Ní I stand to be challenged wípé fàdáyẹ̀fùdí àfùdí kàrùhí ni ó yẹ kó jẹ́. Àwọn hiwaru tí wọ́n ń lọ léríṣiríṣi, hiwaru tí ń lọ léríṣiríṣi, ẹni tó sọ tó dáa, ẹni tó sọ tó kù díẹ̀ kàtó. Bàbá afẹ́kẹ́ bá wọnú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀, gẹ́gẹ́ bí omi, gẹ́gẹ́ bí ọ́fíìsì Sheikh Adam tẹ wà. Afẹ́kẹ́ bá wọnú ẹ̀ gẹ́gẹ́, ẹ bá wa ṣàlàyé ẹ̀, ẹ là wá lóye ẹ̀, ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀, ẹ tún fi tí ò tún yé wa, ẹ tún fi yé wa sí lérí ẹ̀. Ìkànnù bàbá ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé oríṣiríṣi ìwárù tí ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlòmíì tí wọ́n ń sọ̀rọ̀ lérí ẹ̀, wọ́n ń fi àbùkù kan àlùfáà wa Adéwọ̀lú yìí pé á nítorí sọ yóò dá kíní kan, ó rẹ̀ nìkan ní láwa náà mọ̀kátà support 100, àmọ́ lérí eléyìí àtẹ̀lé ọ̀lára 0% láwa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n ní tàbùkù mọ̀lá Sheikh Adam, ń tako Sheikh Adam. Ẹ dákun bàbá, gẹ́gẹ́ bí ààyè yín, gẹ́gẹ́ bí ọ́fíìsì yín sà, afẹ́kẹ́ bá wa wọnú ọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣàlàyé ẹ̀ dáadáa láti fi kọ́ àwa tá a jẹ́ ọmọ kéwú lẹ́kọ̀ọ́ àti gbogbo ẹni tó bá ṣe tán àti kọ́ ẹ̀kọ́ nírọ̀lẹ́ yìí ní gbogbo àgbáńláyé. Hayakumullahu ta'ala wa ahlan bi hudurikum wa sahlan. Hayakumullah. Èyí tí ẹ jẹ́ olólùfẹ́, ẹ ṣeun gan, ẹ kú ìtẹ̀lé, ẹ kú gbogbo gbà. Ẹ má bínú, ẹ má bínú sí wa tí táìmù yìí tó lẹ́ díẹ̀. Ọlọ́run bá wa san yín lẹ́san lóore. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share program yìí kó máa lọ fà, ẹ máa tẹ love and like, ẹ máa tẹ love and like. Àwọn tí wọ́n ń tẹ anger face yẹn kán máa lè hangi program yìí. Hayakumullahu wa bayyakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين.
Àmín.
Gbogbo jama mùsùlùmí ní gbogbo agbègbè ibi tí a bá wà, wọ́n ti bá wọn, a máa ti kíkí ọ̀la ní síwájú wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Bàbá Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run bá wa fi ẹ̀mí wọn lẹ̀ kó tó sàlékún àlàáfíà ara wọn fún wọn.
Àmín.
Ọlá gbogbo àwọn tí ń sàdúà àti gbogbo àwọn tí wọ́n kọ̀ tí wọ́n làwọn ní sàdúà.
Àmín. Àmín.
Ọlá kó wọn, ọlọ́mọsá bá wa sàlékún àlàáfíà ara fún bàbá, kó wájẹ́ mi wógun sí.
Àmín.
Wọn lòdùnú kalẹ̀.
Àmín.
Inna a'tainaka. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé àlùfáà wa Adéwọ̀lú, Adamallahu hayata wa afisahu Allahu wa bayyahu.
أدام الله حياته. Àmín.
Ọlọ́run bá wa ṣàlékún abóre àti sọ́ọ̀ rẹ̀ fún wa.
Àmín bàbá.
Tọ́lá àfa náà ti di mustadaf.
Masha Allah.
So kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa, kó ṣàlékún sọ́ àtàbò rẹ̀.
Àmín.
Laylan wa naharan.
Àmín bàbá.
Kiyaman wa qu'udan.
Àmín bàbá.
Ọlọ́mọṣàbá wa ṣe bẹ́ẹ̀.
Àmín sà.
Nauman wa yakasatan.
Àmín sà.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé inú ìbéèrè tó béèrè, èyí kò ṣe correction kan níbi ìbéèrè wọn.
Akramakumullah. Okay sà.
Èyí ń ní nọ́kítọ̀ èyí tí mo fẹ́ ṣe yìí.
Akramakumullah.
Ó ti yé báwọn.
Ah.
Nuqtatun yani la ya'rifuha kathiru minan nas.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè mọ̀, wọn lè fura sí.
Wọn lè fura sí.
Pọ́ìntì tó sì ṣe kókó.
Wọ́n tó ṣe kókó ni.
Hayakumullah.
Ó ti yé báwọn. So àwọn èèyàn ń dájọ́ lórí òfùdí kàròhí. Ó ti yé báwọn.
Akramakumullah.
Kéèyàn ó sì tó lè dájọ́ lórí nǹkan, ó gbọ́dọ̀ kọ́kọ́ wo ọ̀rọ̀ yẹn lọ kọ́kọ́ trace, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ sọ yé. Èmi á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ tí àfa Adéwọ̀lú sọ yé níbi òfùdí kàrúhí.
In tó já wá sọ́fíìsì yìí ni ẹ̀.
Ẹ̀hẹ́n, wíjí ànázọ̀rù ti tèmi nù ni.
Hayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah, ń tẹ̀lé yín sà.
Èsì máa ṣẹlẹ̀ púpọ̀ o, Kọ́sìm.
Naam, bẹ́ẹ̀ ni bàbá.
Kọ́dà tí n bá sọ̀rọ̀ táwọn èèyàn bá ń takò mí, máa wò ni pé àwọn èèyàn ṣe rí báyìí gan. Ọ̀rọ̀ tí mo sọ gangan, ẹ kọ́kọ́ màfùwùmù tí mo wí ni, ẹ má wo màntúkù àbí màfùwùmù yẹn lẹ́ kọ́kọ́ gbọ́ yé pé n tí ń wí rèé.
Hayakumullah. Hayakumullah.
Eré n tí ń wí òun lẹ́ fi wá nákìdù rẹ̀.
Ẹlòmíì kò wá ní ṣe nákdù uslubi, kò ní ṣe nákdù mawdu'i, yóò máa ṣe nákdù zàtí.
Nákdù Nákìdù sa ẹ ṣe wọn nákìdù sàtì.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá sọ̀rọ̀ kalẹ̀, ó ti yé.
Hayakumullah.
Ẹlòmíì ó kó lágbọ́nrin ọ̀rọ̀.
Yóò wá mú òdì ọ̀rọ̀, òdì ọ̀rọ̀ ní ọmọ wa ṣe nákìdù fún. Èmi á wò pé èyí ṣe tí àwọn èèyàn ń kọ́ nákìdù ńlẹ̀ kéwú tí wọ́n tún lọ jámíà nítorí nákìdù.
Akramakumullah.
Wọ́n á ní takasusu rẹ̀ anákìdù làdàbì.
Allahu akbar.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Náà lọ takasasa lórí ẹ̀. Wọ́n tọ́ wá takasasa lórí nákìdù.
Nákìdù.
Nákìdù, ẹnìkan wá sọ̀rọ̀, ọ wá ọ fẹ́ ṣe nákìdù rẹ̀. Ọ wá gbọ́ ọ̀rọ̀ tí ọ sọ yé, wọ́n á ní o present yẹ, wá present yẹ ní wrong place, wrong side.
Bẹ́ẹ̀ nìyẹn ò ti sọ lọ wá sọ.
Definitely, ọba yẹ pé ọba fi rú ọ̀rọ̀ òun ṣe bá sùn, èèyàn gbọ́dọ̀ gba òdo.
Masha Allah.
Wọ́n yẹ pé doctoral ló fẹ́ fi ṣe, kálí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ àfa Adéwọ̀lú ṣe doctoral, pé ọ̀rọ̀ àfùdí àti àfùdí ọ̀yá fi kọ project doctorate rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ó fail tí ò ní gba dókítà.
La ilaha illallah.
Ó ní kí ló tún fi bẹ́ẹ̀?
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe nákìdù, tí wọ́n ń ṣe nákìdù lérẹ̀ ni pé àfa Adéwọ̀lú ní Sheikh Adam Markasi òfùdí kàrúwí tí Sheikh Adam wí kò rí bẹ́ẹ̀. Àfùdí kà ní ọ̀yẹ̀kọ̀jẹ̀ kọ̀wé kó jẹ́ àfùdá, fàdá ló yẹ kí fíìlì wọn wá.
Ó jẹ́.
Ó ti yé. Eré èyí wọn ni wọ́n wá ń torí ẹ̀ ṣe nákìdù Lélẹ́rí.
lélẹ́rí.
Ó ti yé wa wọn.
Ayakumullah.
Wàlẹ́ alùpùpù wa kì í ṣe yìí ní tá àfa wí kọ́.
Akramakumullah. Òun ní pọ́ìntì tẹ́ ẹ ní kálukú gẹ́ẹ̀tì láàrin ní tá a fà wí kọ́.
Ó ti yé wa wọn.
Naam.
Nuqtatun jahilaha kathirun minan nas.
Ọ̀pọ̀lọpọ̀
wala yakaduna ya'rifuna.
Tòun ti bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà kò mọ̀, kò sì lè mọ̀. Bàbá, ẹ wá gbé wa débẹ̀.
Ẹ ṣeun. Níta àfa Adéwọ̀ ló ń sọ ni wípé fàdá yẹ̀fùdí ni Mọ̀wòlánà Sheikh Ádámù lò ni wọ́n fi kọrin wọn kalẹ̀.
Naam.
Àfọ̀ sọ pé ṣé Ádámù ṣe mistake fàdá, wọ́n wá gbé lọ sí àfùdá.
Hayakumullah.
Àfọ̀ Adéwọ̀ ló ń jẹ́ òye wa pé fàdá yẹ̀fùdí ni ṣé Ádámù lò níbi orin yẹn ni wọ́n kọ́. Àmọ́ ńgbà tí wọ́n débi prógrámù ni wọ́n pe òfùdí sí bàbá lẹ́nu pé mọ́sàn sí bàbá sì wà, kò sẹ́ni tó ń pè nǹkan sí lẹ́nu tí ò ní.
bàbá Ẹbẹ̀ tí ń sọ̀rọ̀ lọ́wọ́.
Oh, so ọ̀rọ̀ tí àfa sọ nìyẹn. Ok, tábà wá fẹ́ ṣe nákìdù, á wá ṣe nákìdù lórí pé rárá, àfùdá ni bàbá lò. A ní sọ wípé ó ní bàbá ọmọ tí wọ́n ń wí, kò wí bẹ́ẹ̀, kò sì ṣe nákìdù orin bàbá.
Hayakumullah.
Àbọ̀ ò ní pírọ́blẹ́mù pẹ̀lú bàbá Sheikh Adam.
Adam kì í pọ́n takò àfa wọn.
Ń wọ́n takò wọn.
Kì í pọ́n kọ́rọ̀ bàbá dànù.
Wọn kó dànù.
Wọn lórí bàbá ò wọlé.
Wọn àní kò wọlé pé bí bàbá ti lóore, àwa làákàn ń lo òfùdí, ìtumọ̀ rẹ̀ náà nù.
Hayakumullah.
Bí bàbá ò lo òfùdí, bàbá lo fàdá, àwa làwa ń lo òfùdí. Ok, ẹni bá fẹ́ ṣe nákìdù ní ọ̀wá padà yìí pé rárá o, òfùdí ni àfùdá ni bàbá lò, tí wọ́n sì lo òfùdí ní mùdọ́ríwù rẹ̀. Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti ń gbà wọn á lò ó bẹ́ẹ̀, kí ló wá fà á tí bàbá fi lò ó ní àfùdá àti yòfùdí láìsẹ̀ máa wá sọ̀rọ̀ ní orí rẹ̀?
Eré ẹ̀. Hayakumullah.
Gbà tí àfa Adéwọ̀lú wá sọ ọ̀rọ̀ yìí, tí oníkálukú bẹ̀rẹ̀ sí ní ṣe báṣọ ilmi, ó ti yé báwọn.
Naam.
Oníkálukú bẹ̀rẹ̀ sí ní gbọ́n tíra àwọn tú gbogbo ẹ̀ Lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kó wá wá ń bá a wípé fàdá yẹ̀fùdí mà ní lóòótọ́.
lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Masha Allah.
Àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Fàdá yẹ̀fùdí òun ní lóòótọ́.
Yẹ̀fùdí mà
Nígbà tẹ́ wá gbé bá mi, ẹ̀yin mẹ́ta nínú ẹ̀yin ọmọ mi, tẹ́ ẹ sì rin ojú ọ̀nà kọ̀wá ìdù yìí dáadáa.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
Ẹ wá gbé bá mi wípé nǹkan báyìí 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 tí wọ́n ṣẹlẹ̀, kí n mọ wí fún yín, mo ní ẹ lọ lè ṣe bá sùn náà, ẹ wá padà wá bá mi.
Bẹ́ẹ̀ni sà.
Oníkálukú yín wá wá, ẹnìkọ̀ọ̀kan wá ń sọ wípé ọ̀rọ̀ tí àfa Adéwọ̀ ló sọ yìí lọ́mọ lọ, bó ti rí mọ̀nù.
Bó ti rí nù sà.
Eléyìí náà nígbà tóun náà ṣe bá sùn òun lọ́mọ lọ, tọ̀hún náà nígbà tóun ṣe bá sùn òun lọ́mọ lọ. Mo ní tọ̀ sẹ́ẹ̀rí bẹ́ẹ̀, òun ní mo ní bó ti rí nu.
Hayakumullah.
Mo ní àfa wà lójú ọ̀nà. Ó ti bá wọn. Ẹnìkan ò sì ní ṣe nkaru hadhal alim
Kò ní
Al-mujtahid.
Olùgbìyànjú.
Illa jahilun la ya'lamu annahu jahil.
Àyàfi olódo tí ó mọ̀ pé olódo lòun tí
Tí ó mọ̀ pé olódo nù ni ó ṣe nkaru, ni ó nkara níta àfa ń sọ yìí.
Ntàwà Akramakumullah. Nàtíjà àwọn báàfù tẹ ní káwa lọ ṣe nígbà táwa mú wa, Ẹni bẹ́ẹ̀ ló ṣe rí. Àmọ́ ẹ sọ̀rọ̀ kan fún wa sà láyé fẹ́ kẹ́ bá wa ṣàlàyé ẹ̀ fún wa nísìn. Fáyé ẹni àmọ́ ó kù lẹ́yìn o.
Ok, ó kù lẹ́yìn wa sọ.
Ẹ á sọ fún wa.
N tó kù lẹ́yìn ni pé bàbá wa Sheikh Adam
radiyallahu ta'ala anhu.
Mọ ó kù lẹ́yìn yẹn, ìwọ ti kúrò ńbẹ̀, mo ti rán wọn ṣe, mo padà sọ fáwọn yòókù. Kí ni nǹkan tí mo sọ ni pé mo ní ọ̀rọ̀ tí Alfa wa Adéwọ̀lú sọ yìí ní kọ́ídà nàhàwíyá sọ̀rfíyà, ó ti yé. Bó ṣe Bó ṣe rí nù.
Bó ṣe rí nù.
Àmọ́ Mawlana al-Allama, bàbá ò ní ibi tí mímọ̀ àwọn tó Tó pọ̀ dé, tọ́já sí wípé báhárù mutalatimu ni, ó ti yé báwọn.
Tó pọ̀ dé.
Ẹnìkan ò lè lásàhìlàlàwú.
Ọ̀ lè wẹ odò mímọ́.
Ẹnìkan ò lè wẹ̀ já. Àìlè wẹ̀ já ní a nílé fi sọ wípé àfùdá tí bàbá lò, láwọn tí ń sọ pé àfùdá ni bàbá lò, àìlè wẹ̀ já òun là nílé sọ wípé àfùdá òun ò lọ, pé fàdá òun lọ ju àfùdá lọ, torí màdìmúnù orin Markasi Ufudi Karuhi, ó ti yé báwọn, ẹni tó kọ́ òun lọ mọ tí wọ́n gbà lérò àti ntọ́ dàmọ́nà sínú.
Tó kù lẹ́yìn tẹ̀ tí sọ fún wa.
Ẹ̀hẹ́n. Ó ti yé báwọn.
Ayakumullah.
Law kana al-allama hayyan.
Tí bàbá bá ń bẹ láyé ni.
Wa huwa hayyun.
Bàbá sì ń bẹ láyé náà. Bàbá ń sẹ̀mí
Torí pé al-mudiru al-hali wa Adam wa sheikhna Adam.
Bàbá alágége tó ní àwọn Sheikh Adam wa.
So walau kana hayyan, àwọn ni lakhabarana bima fi madmuni hadha ash-shi'r.
A lè gbé bàbá Ufudi Karuhi tẹ lò yìí, bàbá kí lẹ gbà lérò sà?
Bàbá wa ṣàlàyé fún wa pé ntọ́fà tó fi jẹ́ àfùdá, tó fi jẹ́ àfùdí ni èyí ń ní àfa ní ṣé Ádámù fi ju everybody lọ. Èyí tí àfa wa Adéwọ̀lú wí, wọ́n wí pẹ̀lú ìwádìí báṣù àti mímọ̀ àti wípé abó ti yẹ kó ríre. Àmọ́ Sheikh Ádámù, tí bàbá bá ń bẹ láyé, tá a bá lè tí irú nǹkan yìí bá ṣẹlẹ̀ náà, wà lè bá bàbá ẹsẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn èèyàn ní tí ò yé wọn.
Gẹ́gẹ́ bí n tẹ́ sọ fún wa pé bàbá sọ fáwọn ọmọ kí wọn pé ogun wọn kalẹ̀, ẹni tó lọ Saudi, tó lọ Libya, tó lọ Mẹ́kà, Mádínà, bàbá ní bẹ́ẹ̀ ṣe lọ ọ̀hún tẹ́ tún dé.
Èyí tún kọ́ yín ní tẹ́ẹ̀mà bí bàbá sọ bẹ́ẹ̀.
Irú ẹnu.
Bàbá wa Justice Harun, ọlọ́mọsà bá wa sàlékún dáadáa fún wa.
Àmín.
Bàbá Justice Harun, wọ́n sọ ọ̀rọ̀ kan tẹ́ ń bẹ́ ń bẹ́ ń jọ kan.
Hayakumullah.
Wọ́n ti yé báwọn, wọ́n sọ, wọ́n ní Mọ̀lánà Sheikh Adam wípé àwọn àti ọ̀kan nú àwọn ọ̀rẹ́ àwọn, ó ti yé báwọn, ẹ̀hẹ́n, pé àwọn jọ lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam lọ́dún náà.
Rahimahullah.
Wọ́n ní bàbá wa ń béèrè, wọ́n ní ọ̀rẹ́ àwọn yìí wá ń béèrè tí wọ́n jọ máa kéwù bàbá Sheikh Adam. Ó ti yé báwọn, wọ́n wá ń béèrè lọ bàbá Sheikh Adam, bóyá Professor Adérẹ̀mí ni àbí nǹkan yẹn rántí. Wọ́n ní àwọn wá ń béèrè lọ bàbá Sheikh Adam pé lamahatul bilori, ó ti yé báwọn, bilori ni àbí balori, pé àwọn ní káwọn béèrè ní bilori ni àbí balori, àti wípé ẹ wasnu baluwara. Wọ́n sá béèrè nípa bilori Àti balori.
àti balóòrù.
Wọ́n ní baba Sheikh Adamu, wọ́n nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún àwọn baba Joseph Arúrú, ẹ lọ lè béèrè, wọ́n bẹ̀rẹ̀ Ọlọ́run bá wa sàlékún dáadáa lọ́dọ̀ àfa Adamu Yahaya Fulani.
Àmín.
Wọ́n wá nígbà tí wọ́n àbá já sí baba, àwọn sàn wo baba ń yí àwọn bí wọ́n ti ń wí, ń yí àwọn, ń yí àwọn, wọ́n sàn ń gún kiri lọ. Ìgbà tí baba já sí agbami, baba wa kú òun bẹ́ẹ̀ ni wọ́n á bọ́ síbi mímọ̀ míì láti kẹ́lìmà bẹ̀lórí lásán. Wọ́n ní gbogbo àwọn kan ń wò wọ́n báyìí ni wọ́n láwọn ọ̀gbọ́n nǹkan kan tí wọ́n ń wí mọ́.
Bàbá bọ́ sí àgbáńlá ayé mímọ́ pátápátá.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wàá rí pé ń jọ̀wọ́n làwọn tó mọ̀ yìí pé ah, bàbá yìí ò sí yà yín, ọ̀hún ni wọ́n wà.
Jalla jalaluhu.
Ó ti wọn alágbára àwọn tí wọ́n pé ah, ẹni tí ó bá àwọn eléyìí yóò múra.
Allahu akbar.
Ó ti yé.
Masha
Bẹ́ẹ̀ láti mọ̀ wípé àfùdá yòfùdí tí bàbá wa Sheikh Ádámù lò, tí àwọn ọmọ kéwú tí wọ́n sì yà jẹ́ mímọ̀ látara wọn ń bẹ, tí wọ́n sọ wípé bàbá kìíní yóò rí bẹ́ẹ̀. Ó ti yé.
Masha Allah.
Tí wọ́n sì ń kà lójú iṣẹ́ Ádámù tí wọ́n pé kò rí bẹ́ẹ̀, láàfin mọ̀ wípé bàbá ló mọ màánà tí gbogbo nkálukú ti ń pé mẹ́ta fàdá fàdá, àfùdá, màfúlù méjì, Ó ní kíní kó wá náà ń ṣe ìtìhádì ni.
Ìgbìyànjú mímọ̀.
Ìgbìyànjú mímọ̀ tí àlùfáà wa Adéwọ̀lú mọ̀ọ́mọ̀ sọ ọ̀rọ̀ yìí kó ní kálukú ó lè bá a tún Wò tíra.
wò tíra.
Ẹ lè expect wípé inú markasi ń bẹ̀ ni àfàànú markasi kan adé òde kan yọ máa lè sọ̀rọ̀ àkàrà àti epo tán fi dín àkàrà.
Kò possible.
Wọ́n pàṣẹ àmọ́ máa sọ̀rọ̀ òpó náà.
Possibility ni.
Wọ́n wá ti mọ̀ pé ntí ọba jáde ń bẹ̀ ni lẹ́nu ẹnìkan tí bá ń jẹ́ àfa markasi ń bẹ̀ ni ó gbọ́dọ̀ jásí pé mímọ̀ ni.
Mímọ̀ ni, yóò jáde pẹ̀lú mọ́lẹ̀ ni.
Kọ́dà ntí ọba jáde lára fòrúwù markasi tí wọ́n bá mọ tí wọ́n ń ṣe, tí wọ́n sì mọ tí àfa àwọn gbélé wọn lọ́wọ́. Ó ti bá wọn, ó gbọ́dọ̀ jásí pé mímọ̀ ni. Ọ markasi gbọ́dọ̀ dá nǹkan kan lẹ̀ tí a tún mọ́.
Ayé mọ̀.
Àmọ́ àwọn èèyàn fẹ́ bẹ̀ mọ́. Táwọn èèyàn fẹ́ ni pé gbogbo nǹkan tí fi wẹ̀ sáfilẹ̀ ẹja mọ́ wá bá ṣe rówó. Ọ̀gbọ́ ní gbogbo àwọn àfa, gbogbo ẹni tí ń takò àlùfáà Adéwọ̀lú tán ná kọ́ṣà ọ̀rọ̀ òfùdí kàrúwí, èèyàn tún gbọ́dọ̀ bú àwọn náà pé èsì tí wọ́n ná kọ́ṣà rẹ̀. Ẹni ó sọ̀rọ̀ náà fẹ́ kí wọ́n ná kọ́ṣà ọ̀rọ̀ yìí.
Òun náà sì sọ bẹ́ẹ̀ pé I stand
I stand to challenge. Ó ti yé báwọn.
Masha Allah.
Kìí sì ṣe tahakiru fadli Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni, kò kéré ṣé.
Wala tahakiru fadli markas.
Kéré markazi.
Ó ti yé báwọn. Wọ́n tún fi àyè lẹ́mọ̀jálù nìkọ́ṣì kalẹ̀, nìkọ́ṣì ẹlẹ́mi fún àwọn tí ó ti yé báwọn tí wọ́n bá fẹ́ káàdọ̀ báhara yẹ.
Wọ́n tún zàyánà markaz fẹ́ni tó ń náà bá fẹ́ tàzáyánà.
Tọ́fẹ́ tàzáyánà, ẹ̀hẹ́.
Akramakumullah.
Irú nǹkan yẹn wo ní wíjì àná sọ̀rọ̀ mọ́ láìkì ẹ̀.
Ó dáa bẹ́ẹ̀ yìí náà ti máa ń sẹ́nu sá.
bí Bí baba alágége tí ì senu, bí baba tàná ti senu, bí baba tòní náà ti senu.
Hayakumullah. Akramakumullah.
Ọ̀rọ̀ bá jọ̀rọ̀ mímọ́ wọn dálẹ̀. Àmọ́ pé tó di pé ṣé Ádámù ló dákọ̀ òfùdíkà, ẹnì ọmọ kéwù kan wá nígbà náà, àfùdíkà ló yẹ kó jẹ́, ní wọ́n ń takò ṣé Ádámù, kò takò ṣé Ádámù. Bí baba bá ń bẹ láyé, bàbá ọba ara kọ ọmọ kéwù ń pé barakallahu fika akọ níyà yìí bó ti máa ntí baba náà ní kọ́ ọmọ kéwù ọmọ sinu.
Masha Allah, hayakumullah.
Zahabu fil aridi kal ashibali alimu nasa uluman.
Laysa yadriha rijal.
Sẹ́ni tí ọba alámọ̀ yẹn ní uluman laysa yadriha rijalu, ṣé ọba kó sagbára tó wé láwà ní tí wọ́n máa sọ̀rọ̀ pé ànábì Musa ń gbà tó gírí igi, ìyá kan wá ń kọjá lọ́wọ́ ní wọ́n Musa kọ́hún, Musa lèmi náà ni ọ̀ní sọ̀kalẹ̀ ń bí mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
Allah.
Ṣé ìmọ̀-
Laysa yadriha rijal kìí ṣe mọ kíláàsì nìkan nu.
Ìmọ̀ kíláàsì nìkan kọ́.
Ìmọ̀ kíláàsì nìkan kọ́.
Ntọ́ ọba ti rí wàlẹ́ àlùkò ẹni tó sọ̀rọ̀ inú ọgbà ni ló ti kéwú.
Dáadáa.
Ọgbà ní sì fàyè lẹ̀ wípé ìwọ tó ọba kéyìn àyìn tó ọba rí nǹkan míì tuntun tó o fẹ́ tún challenge wa lórí rẹ̀, o ti yé báwọn.
tuntun Bẹ́ẹ̀.
Kára tó kún wọn challenge wa ya challenge ara wa lórí ẹ̀. Ẹnu àfùdíkà àfẹ́ àfùdíkà wọn, o ti yé báwọn. Ntọ́ yẹ kí àwọn conference yọ wá lérí ẹ̀ ni.
Lérí ẹ̀ dáadáa dáadáa.
Ṣe tó understand?
Bẹ́ẹ̀ ni.
Èyí ò jẹ́ ọ̀kan. Àmọ́ tí mo fẹ́ kí a mọ̀ ń bẹ̀ ni wípé Alukur'ani náà sọ, òun náà ṣe bẹ́ẹ̀.
Naam.
Lẹ́mí fi sọ fún wọn kí baba Sheikh Adam wọn ṣe mistake kéwúrí ń fún wọn lẹ́ example yìí ń fún wọn lẹ́ evidence rẹ̀.
Hayakumullah. Naam.
Àmọ́ Alukur'ani náà ṣe bẹ́ẹ̀.
Lọ́nà wo bíbó?
Ọlọ́run jọ dáa fún ọ.
Àmín.
Bí àfa wa Adéwọ̀lú bá wa múru àyà kan wánú Alukur'ani wípé àyà yìí bó ti rí yìí, bó ti yẹ kó rí rèé.
Naam.
Ọgbọ́.
Hayakumullah.
Èyí ṣe tó rí báyìí, bó ti yẹ kó rí rèé, kò yẹ kó rí báyìí. Káwọn àfọ̀mọ́ wa ni eléyìí bú ọmọ òun náà máa takò Alukurani, kó takò Kurani.
Kò tí ì dìbò ní.
Ọfẹ́ kí ó kálukú ọ sọ̀rọ̀ lórí ẹ̀ ní.
Hayakumullah.
Kèdímúlì ìdí.
Kèdímúlì.
Ẹ wàá lè feri rẹ̀ gún wípé ńgbà ẹ bá lọ tẹ ẹ bá bọ̀, ẹ padà bá wípé ntọ́lọ́hún fi ntí ìjásù Alukurani ni alẹ́ ìjásù lẹ́ẹ̀lmi.
Masha Allah.
Ẹ padà wá padà síbẹ̀. Amẹ́nìkọ́ sá dálẹ̀ wípé ẹja ná kọ́ṣà rẹ̀ kò yẹ kó rí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe pèlè pé múlẹ̀ yìí ọ ní ọ̀rọ̀ òrí sọ tẹbi wọn wọ Kùránì ní bẹ́yàn lọ wọ.
Akramakumullah.
Òbórú nǹkan báwọn mi ò mọ sáwọn yẹn máa ṣe báwọn sí.
Kò tí ì dìjà.
Èdìjà.
Ló dé.
Ọ̀rọ̀ mímọ̀ ni.
Ọ̀rọ̀ mímọ̀ ni kó mọ̀ jáde.
Ogun táwọn wí nísìnyí wọ́n ti ná kọ́ṣà rẹ̀ nu mẹ́ríkàsì.
Bẹ́ẹ̀ni bàbá.
Nínú ọgbà.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn. Naam, wọnú àyà alukur'an tí ń pélé izalibir antuwallu wujuhakum kibala al-mashriqi wal-maghribi walakinna al-birra ń bọ̀.
Hayakumullah. Man amana billahi wal yawmil akhir.
Máa wọ lákínà, ó ti yé báwọn.
Naam.
Ṣe máa pín máa ń nàzọ́ba Fíìlì ẹ̀hún kí lẹ́ ń pè é ìsìnmi.
Fíìlì. Naam naam naam.
Ó ti bá wọn.
Bẹ́ẹ̀.
Tunzibul isma.
Ń bá ń fún ìsìnmi ní fatiha. Wà nú àwọn
Nawasibu al asma.
Asma.
Habaru rẹ̀ tí ó tẹ̀lé òun ni ó máa wá gba rọ́fù, ni ó máa rúfà.
Lọ.
Yóò máa jẹ́ habaru lákínà, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Wàlákínà libirra, ó ti rí.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbà ń tọ́ yẹ kó gbà, ó gba ẹ̀tọ́ rẹ̀. Gbogbo ń tọ́ wá kù lẹ́yìn rẹ̀ gbọ́dọ̀ máa gba rọ́fù lọ ni.
Bẹ́ẹ̀ni.
Títí désàlẹ̀ ni wọ́n á gba rọ́fù bẹ́ẹ̀, ọ̀yá máa bá ń so.
Walakinna albirra man amana billah wal yawmil akhir wal malaikati wal kitabi wan nabiyyina wa ata al mala ala hubbihi dhawil qurba wal yatama wal masakin wa ibn sabil wasa'ilina wa fi riqabi wa aqama salata wa ata zakata wal mufuna bi ahdihim
Rọ́fù nù. Rọ́fù nù wẹ̀yìn. Rọ́fù nù gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ rọ́fù náà ni. Gbogbo ẹ̀ rọ́fù ni. Rọ́fù ni ó máa lọ. Rọ́fù ni. Ó tó. Wàlmúfúnà bí ahadihi iza ahad Rọ́fù nù.
idha ahadu. Was-sabirina fil ba'sa'i.
Ó tó. Yọ̀dà fún adọ́bìrínà fil ba'sa, ń gbarọ́ kábàrù, ń gbarọ́ fún wúbọ̀ láti ń gba ntọ́ yẹ kọ́ gbàbọ̀ wá gẹ́gẹ́ bí kábàrù lákínà. Ń wá ń gbà bọ̀ wá, ìgbà tó débi wà sọ́bìrínà fil ba'sahi wà dọ̀rà wà hínà ba'as, ọ wá lo nasibu àbí kílẹ̀ yẹn máa pè yín?
Nasibu náà Bẹ́ẹ̀ni.
èyí tí jẹ́ fatia. Ọ wá lò ó, ṣé ìsinmi lákínà náà ni sọ́bìrì náà tún padà sí ni, àbí kábàrù lákínà tó yẹ kó gba rọ́fù tó wá gba nasibu? Ṣé mistake l'Al-Qur'ani ṣe? Falẹ̀ iyasu billahi min maqalati kahadhihi.
Naam, inshallah.
Ṣé mistake ni Al-Qur'ani ṣe tó fi gba
Fatia ni.
Fatia? Ṣé kò máa ti ń wí, àbọ̀gbàgbé, àbí kátọ́wù Kùránì iná ni làwọn kan fi lẹ́nìkan fi sọ kánú àmùsítẹ̀sìrìkún ńgbà tó wádìí mímọ́, tó wádìí alukur'ani káàkiri, ó wá lóun rí, òun rí àkàtà inú alukur'an, òun sì rí 20 Mistakes inú alukur'an.
Qur'ani? 20 mistakes. Al-Qur'an.
Mistake 20 tó lóun rí yìí, àwọn àfa òun ò ní ẹ pa wọn ná kọ́ṣà rẹ̀ ni wọ́n sì padà fẹ̀yìn rẹ̀ lélẹ̀.
Wọ́n kó padà sí ilé.
Wọ́n kó padà sí lẹ́nu pé wọ́n sì wọ́n èyí tí wọ́n ń pè mistake ń bọ́nu tọ́lọ̀ ń gbà lérò ni àwọn madmunatu Quran, ó ti yé báwọn ntọ́lọ̀ ń dọ̀ mọ́nà sínú rẹ̀.
Wọ́n sì fún lẹ́rìí Ọlọ́run fi pamọ́ sínú
tó fi pamọ́ sínú rẹ̀, wọ́n wá yọ ọ́ jáde fún un. Wọ́n á pè wọ́n tó ní orí mistake, ìjásù Quran nù.
Masha Allah.
Ìjásù ilmi, ìjásù lọ́gàwí, wọ́n ti yé báwọn.
Òun nìyẹn.
Iná ni.
Kì í ṣe mistake inú Al-Qur'an.
Kì í ṣe mistake.
Torí pé Ọlọ́run ò lè ṣe
Torí pọ́rọ̀ wọn lè ṣe mistake inú rẹ̀.
Hayakumullah.
Tẹ́ bá wò ń gbà wọn wá lọ pé ọ̀dà èyí ṣe tí ń jẹ́ wà sọ́ọ̀bìrì náà, wọ́n ní bẹ́ẹ̀ ni Ọlọ́run sùúrù nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run tó ga jù.
Jalla jalaluhu.
Rótíbà tí sùúrù wà lọ́dọ̀ Ọlọ́run ó ga ju gbogbo nǹkan lọ, torí sùúrù ṣòro ṣe.
Masha Allah.
Ọ̀gbọ́.
Na'am.
Sùúrù ṣòro ṣe kí ni?
Ó ṣòro ṣe.
Ó ṣòro ṣe. Nǹkan méjì ló wo jù lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run válù jù.
Ewu àti ewu.
Ń bọ̀ ìgbà tó débi sùúrù tó fi máa gbọ́ lọ́n válù sùúrù, wọ́n wá lo sọ́ọ̀bìrì náà síbẹ̀. Wọ́n wá ní àwọn mímọ́ wa ní bẹ́ẹ̀ ni Ọlọ́run pa nǹkan kan rẹ̀ ń bẹ́ẹ̀ ni.
Naam.
Sẹ́mi àpé rọ́fù lẹ́yìn kọ́ gbà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní màfúùlù ní lìfíìlì mahsub tẹ̀kìdírú àmùdáhù sọ̀bìrì.
Allahu akbar.
Àmùdáhù sọ̀bìrì. Ó ti yé báwọn, màfúùlù ní sọ̀bìrì náà lìfíìlì mahsub fíìlì rẹ̀ nípa tẹ̀kìdírú àmùdáhù sọ̀bìrì.
Mahdhuf. Àti parẹ́. Allahu
Ó ti yé báwọn, wàjúmùlà fíìlì àti màfúùlù bíi tá a wí yìí tún wá ń padà sọ́dọ̀ kábà, nítorí wà ní màhálù rọ́fù tí ó tún padà sọ́dọ̀ kábàrù lákínà tá à ń bá bọ̀ wá.
Kábàrù Lókè.
Alukurani ò ṣe mistake.
Jalla Masha Allah.
Làwọn yóò bá fi díjalẹ̀. Ọ̀kan nù.
Naam.
Bọ́ ẹni tó bá ní ó ṣe wá gba màfúùlù bíi tó ná kọ́dà kínní yẹn, ó ti yé báwọn, á pò òun náà rí wí, torí bó ti yẹ kó wí, bó ti yẹ kó rí.
Òun nu.
Òun nù ní.
Naam.
Nígbà tí ọmọ ń tọ́ pamọ́ sí Inú rẹ̀.
inú ẹ̀. Hayakumullah.
Ọ̀kanu ẹlẹ́ẹ̀kejì nínú alukur'ani náà tó bá ń wú àyà kan tí ń wí pé, àyà kan tí ń pé
Yóò dé tòsí bàbá.
Àyà kan tí ń pé lákínní rasikhuna fil ilmi, àbí?
Bẹ́ẹ̀ni. Lakin
Rasikhuna fil ilmi.
Minhum.
Ẹ̀hẹ́n.
Wal mu'minuna.
Sura Imran, Ali Imran kọ́n.
Suratu Nisa.
Nisa ni àbí? Yóò dà fún ọ. Suratu Nisa, àyà wo ni?
162.
Àyà 162 kọ́ lọ lè wò.
Lakin ar-rasikhuna fil ilmi minhum wal mu'minun yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wal muqimina as-salata.
Ó ṣeun. Ar-rasikhuna fil ilmi, Mubtada àti khabar iná nìyẹn.
Ilmi.
Ó ti bá wọn. Ar-rasikhuna fil ilmi mubtada, yu'minuna
bima unzila ilayka Wa ma unzila min qablika wal muqimina as-salata.
khabari. Èyí ṣe wá wọ àtàfi tí sì ń bá bọ̀ wá. Àtìfù sì ni yóò máa tábà lè fíìlì màtúf.
lifẹ́lì
So to get nígbà tí wọ́n ń bá bọ̀ wá bẹ́ẹ̀, tí ń tábà rẹ̀, tí ń tábà rẹ̀, tí ń tá ọ, ó ti wá di wípé wal-muqimina sọ̀láta tí ó jẹ́ wal-muqimuna sọ̀láta lẹ́pẹ́ rọ́fù lẹ́yìn kóhun náà gbà. Èyí ṣe tóun náà tó gba násìbù. Àwọn àfáà ní bíi tẹ̀kan àwọn náà ni mo fi sọ pé nǹkan méjì ni Ọlọ́run válù jù. Ọlọ́run tó wá válù irun.
Allahu akbar.
Ó ti yé báwọn làwọn àfáà fi wá ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn bíi tẹ̀kan náà ni pé maf'ulu bihi li fi'li ma'suf takdiruhu amdahu lil muqimina salata. Ọlọ́run ń yìn wọ́n, ń gbóríyìn fún wọn. Ó ti yé báwọn. Jumla fi'li àti maf'ulu bihi, gbogbo ẹ̀wọ̀n tá a bá tún pàápọ̀ yóò tún padà rọ́jà ila khabaril mubtada.
Akramakumullah.
So ti gẹ́ẹ̀tì báyẹn, torí wọn náà ọmọ akéwọn náà máa wò ó pé ṣe tẹ́lẹ̀ jẹ́ wal muqimina ńgbà tí náà wò bá fẹ́ dààmú eré rẹ̀.
Ó yìí tún wá kọ̀ntínú kí wàlmútú.
Wàlímútúnà zakata, ibi tó ti mọ̀nù pé wàlímútúnà zakata.
Zakata.
Ọlọ́run kan rọra bírákẹ́tì mùkímí náà pé ẹ̀rọ àwọn eléyìí mo gbóríyìn fún wa, nígbà tó ń bá mútúnà tọ̀hún lọ padà tí ń jẹ́ kábàrù padà, kábàrù wá jẹ làbárì rẹ̀ náà ní lọ tí kanlẹ̀. Ẹ máa bá a bẹ́ẹ̀ nínú Al-Qur'ani tí ọ̀pọ̀. So èyí wọn ló jẹ́ àmà wípé irú nǹkan tí òfòdíkàrú yìí, nǹkan tó yẹ kí á ná kọ́ṣà ni. Tá a bá ná kọ́ṣà rẹ̀, àwọn ìmọ̀ tí ń jáde tó ní kálukú ń tú jáde ní gbogbo àwọn márkàsì ní gbogbo nàwáhí, ó ti yé báwọn, gbogbo kó wá tí ń tú mímọ̀ jáde wọn tí ọba sírun táfà àdéwọ̀ ló gbé kalẹ̀ yìí, ó ti yé báwọn, òun kálukú kíní wọn yọ wà nínú òun kálukú wọn ò ní tún tí ń bẹ ní Inú wọn jáde nínú mímọ̀.
inú wọn jáde.
Àwọn ọmọ akéwù sànfàní àbí wọn sànfàní?
Aṣàǹfààní tààrà.
Ẹ ń jásí wípé agbọ̀rọ̀ sàdúrà kọ́lọ́run ọ̀sán àfa wa Adéwọ̀lú ní ẹ̀san dáadáa, torí wípé onímímọ̀ ní sọ̀rọ̀ mímọ̀ jáde. Aláìmọ̀ kan gbọ́dọ̀ sọ̀rọ̀ nǹkan.
A ti lálà sí ayé rẹ̀.
Aláìmọ̀ kan gbọ́dọ̀ sọ.
A ti lálà sí ayé rẹ̀.
Òun gan Òun gan òní ní tí ìpàdé ara ẹ̀.
Ok, kò ní ní tí ó jẹ́ fi.
Òní ní tí ìdìfẹ́ǹdì ara ẹ̀. Ó ti yé báwọn. Èyí ń sẹ́wọ̀n pé agbọ́n ni òun dúró báwọn.
Àkàrà wọn kùn là.
Náà.
Ṣé eléyìí
Ọbẹ̀ bèrè.
Ọ̀nà ẹ máa tẹ love and like, ẹ máa tẹ love and like. Bàbá, ṣé eléyìí wá ń jẹ́ kẹ́ tó wọnú bí tẹ́ ń lọ sà, ṣé eléyìí ń jẹ́ èsì fún àwọn tí ń sọ pé kò sí mọ́ mọ́ríkàzì?
Kò sẹ́ni tó lè wí bẹ́ẹ̀.
Ok, kò sẹ́ tó lè wí bẹ́ẹ̀.
Èsì fáwọn tí ń sọ pé kò sí mọ́ márkàzì. Kò sẹ́ni tó lè wí bẹ́ẹ̀.
Wọ́n tún fi mọ́ sí pé kò sí mọ́ mọ́ríkàzì mọ́.
Kò sẹ́ni tó lè wí bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ó wí bẹ́ẹ̀.
Sọ àwọn márkàzì náà sọ bẹ́ẹ̀ àbí?
Tó bá jẹ́ kàríjì ńkọ́?
Tó bá jẹ́ kàríjì. Kò sọ, kò sí ń tọ̀ tí ó wí bẹ́ẹ̀.
Tí ó ní kò sí mọ́ mọ́ríkàzì mọ́.
Ẹni wọ́n bá sọ báwọn jahilu murakkabu nù.
Ok.
Ó ti yé wa.
Ayakunla.
Wàdàwíhì jahilun.
Ok.
Ẹni tí ó tún wò sàn, tí ó aláìmọ̀kan lòun náà kò ní máa ń tí ewu ń tọ̀hún sàn. Kò pọ́síbù, èyí wọ́n mustahilu ni.
Possibility.
So èyí wọn kò sí ẹni tí ó wí bẹ́ẹ̀ pé kò sí màmá Àwọn kò sẹ́ni tí ó wí bẹ́ẹ̀.
ní mọ́ríkàzì. Ayakunla.
Torí ìmọ̀ ni ẹni tó sọ̀rọ̀ yìí fi sọ, ìmọ̀ tó ní òsì máa ẹni tó sọ̀rọ̀ yìí fi sọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n tún wá dá ẹ tán náà kọ́ṣà ẹnìyàn ọmọ mọ́ríkàsì náà ni wọn. Ìmọ̀ tó ń tó wọn sínú àwọn náà tó fi náà kọ́ṣà.
Akramakumullah.
Tọ́yẹ pé bí ẹlòmíì tí ó bá kéwu mọ́ríkàsì tó bá wọnú kínní ni yọ parẹ́ sí àárín ìní tí wọn ò ní gbúrò rẹ̀ mọ́.
Kò ní rí mọ́. Àbá bá kí ìwọ ọlọ́jọ́ dà fún wọn.
Bá kí wo.
Bọ́lá wọn ti kọ́ ṣẹlẹ̀, wọ́n ní "Ah, ẹ dákun, ọ̀rọ̀ yìí ìwádìí yóò máa lọ haula al-markazi yìí náà ni."
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀yin ẹ mọ́ kọ́ mi.
Bó ti rí nu. Má ṣe nbẹ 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 nbẹ.
Dáadáa.
Nbẹ nbẹ.
Dáadáa.
Nbẹ ẹni ọba ti wí báwọn kọ́ sọ lórí mídíà nǹkan kò sí mọ́ márkàsì mọ́.
Kó má da sọ́n kọ̀rọ̀.
Kọ́ má sọ nkọ̀rọ̀. Tó bá ti sọ lórí mídíà wọn, àwọn ọmọ márkàsì yọ wà á jáde sí, àwọn tí wà á jáde sí, àwọn tí ń bẹ lé kí lọ́wọ́ ni.
Ayakumullah.
Kì í sọ àwọn tí wọ́n ti dàfà ọ̀gbọ́, àwọn tó sì wà ní Ilé kéwú lọ́wọ́ ni.
ilé kéwú lọ́wọ́. Ayakumullah.
So èyí ń èyí táwa ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó béèrè ni pé Mọ̀lánà Sheikh Adam, ṣé wọ́n ṣe mistake ni pẹ̀lú tẹ́mọ̀ pé a ti sọ ọ̀rọ̀ pé ntí àlùfáà wa Adéwọ̀lú dálẹ́rì
Àti ìṣtìhádù wọn.
Àti ìjtihadu wọn. Náà Mọ̀lánà Alama Al-Ilori.
Rahimahullahu
Bàbá wa Sheikh Adam.
Rahmatan wasi'a.
Wọn à sì kéwú pèrè láyé.
Rí láyé.
Bàbá ò ṣe mistake kéwú rí. Ẹni bá rí mistake Sheikh Adam, ẹ̀rí kí mo sọ pé àfa Adéwọ̀lú ọ̀ sọ pé bàbá ṣe mistake.
Bẹ́ẹ̀ ni, àfọwọ́sọ bẹ́ẹ̀ ló tọ̀.
Wọn sọ bẹ́ẹ̀ pé wọn bá bẹ̀rù Ọlọ́run.
Akramakumullah.
Àbọ̀ òwì bẹ́ẹ̀. Ó kẹ́ wá kú pé ṣé bàbá ṣe mistake rí? Ó ti yé báwọn, bàbá ò ṣe mistake kéwú rí láyé.
Ever and ever.
Ẹni tí í ṣe kútúbà lérí láì kọ́ kalẹ̀, gbogbo àfáà tí í ṣe kútúbà kọ́ kalẹ̀ ni.
Sínú bébà.
Wọ́n ti yé báwọn, khawfan àyàkọ́ fil khata.
Wọn ò fẹ́ ṣe mistake.
Wọn ò fẹ́ ṣe mistake ni. Wọ́n tún wá tún wò dáadáa, wọ́n tún wá tún wò, wọ́n tún wá tún gbogbo mistake ṣe. Eléyìí ò ṣe báyìí. Bàbá alama, bàbá ọkàn gẹ̀rẹ́ mímbà ni wọ́n máa sọ ọ́ lérí irú ẹni hadhal yawm yawmul kíni?
Yawmul jaza.
Yawmul jasa, hadhal yawm yawmul wuqufa amama rabbil alamin. Kódà ẹlòmíràn rò pé wukufa ni wọ́n lò ní yawmul wuqufa. Ẹlòmíràn ní láàkó pé wukufa òun gbà tí ọmọ kan.
Bàbá tún kọ́ sọba kí wọ́n.
Tamsilan li wuqufina jami'an yawmal qiyamah indama nakifu saffan وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان.
Sa'a wa anna lahu dhikra.
Ẹ̀wọ̀n nǹkan so gbogbo orú àwọn nǹkan ni.
Ẹni bàbá ò ṣe mistake rí.
Bàbá ò ṣe mistake rí.
Ǹjẹ́ ṣé Ádámù ò ṣe mistake rí? Só lẹ́rìí sá?
Ẹ̀rí ń bẹ ń bẹ yín fún wa láwọn ẹ̀rí tó dáa.
Ok, ẹ fún wa lẹ́rìí.
Àwọn ẹ̀rí wọn sì tó bí mẹ́ta bí mẹ́rin.
Yóò sì dà bẹ́ẹ̀ sà.
Alákọ̀ọ́kọ́ ń bẹ tí ẹ fi rí wípé bàbá Sheikh Ádámù ò ṣe mistake rí.
Rí.
Ìmọ̀ bàbá kọjá kí ẹnìkan wá lóun rí mistake bàbá, ìwọ lọ tí wọ́n mọ̀ mọ́ lórí.
Hayakumullah.
Ó ti yé báwọn.
Akramakumullah.
Kì í ṣe mistake yìí tó wá ń dá a padà wípé tẹ bá wo ọ̀rọ̀ tí àfa Ustaz Adéwọ̀lú sọ, ẹ bá wípé àfa Adéwọ̀lú ọ̀ sọ pé bàbá ṣe mistake.
Hayakumullah.
Àfọ̀ sọ bẹ́ẹ̀, kò sí possible kí wọ́n sọ bẹ́ẹ̀.
Láíláí.
Sọ ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. So inú ọgbà ni, inú ọgbà àwọn àyè wọn ni tí bàbá ló ti dàáfà, ló ti mú mi mú gbogbo ẹ̀, àyè wọn náà ló ti wá tún sọ̀rọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀.
Ó ti yé.
Hayakumullah.
Ẹ̀hẹ́n, àbọ̀ sọ pé bàbá ṣe mistake, pé bí bàbá ti wí rèé. So àmọ́ kó yàtọ̀ fún pé Ẹ̀hẹ́n.
Wọ́n ṣe mistake.
Náà àkọ́kọ́ tó fi mọ̀ pé bàbá ò ṣe mistake rí, bàbá Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Níjọ́ tí wọ́n wá ilé bàbá wa Sàró, níjọ́ tí wọ́n wá ilé bàbá wa Sàró, bàbá wa ní 1986, bàbá wa Muhammadu Juma tí wọ́n bí bàbá wa Sheikh Abdulrahman Sàró, kọ́lọ̀ wọn kẹ́ gbogbo wọn, àti bàbá wa Umar Sàró, kọ́lọ̀ wọn kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá Sheikh Bàbá Alhaji Sheikh Juma Sàró, níjọ́ tí wọ́n kú ní 86 yẹn, Muhammad Qasim.
Juma. Naam.
Muhammad Qasim.
Naam, baba.
Wàláhi alazim wàlánàtúlá alalkadhibin, mọ́ lọ.
Ẹ lọ.
Ní 1986.
86. Akramakumullah.
Mo wà ń bẹ̀ torí wípé ìta tiwa ni bàbá gbà kọjá.
Hayakumullah.
Gbogbo wa akéré náà o.
Akramakumullah.
Àmọ́ àkéré débi ká má mà wípé Sheikh Adamu rèé.
Bàbá yín tẹ́ fi dájí Adamọ̀mọ̀ 38 years. 1986. 38 years to this time.
Wọ́n rà aṣọ tí wọ́n wọ̀, ó ti bá wọn mọ́ ma.
Akramakumullah.
Ṣé Uzazili, bàbá Nakibula Asirafi, mo báyìí pákọ̀kọ́ pé kò rí wọn láyé.
Hasbunallah.
1986 ni. Ó ti bá wọn. Àmọ́ ń gbà débẹ̀ o, ó ti bá wọn. Kì í jẹ́ pé àwọn àpíngbà náà mo wá rí ṣe àwọn wo sí Adamu lọ́kàn kan báyìí rárá o. Ó ti bá wọn. Àkéré kọjá kí apá wọ̀rú ayé ni. Àmọ́ àtẹ̀lé bàbá dé ọmọdá.
Hayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
But programu yẹn nígbà tá à ń sọ yìí, sẹ́mà èèyàn ní akàngbọ́.
Naam.
Tó ọ̀gbọ́, akàngbọ́.
Ẹ kàn ń gbọ́ kalẹ̀.
Akàngbọ́ ni.
Àmọ́ magnet ti ń bẹ.
Àmọ́ tá a pè é mú nǹkan báyìí ni wọ́n àmọ́ ń gbà àwọn èyí tí ń ta sí wa létí, à ń gbà.
Magnet ń gbàlẹ̀.
Torí ń gbà tí bàbá ń sọ̀rọ̀ hali alimuzanabul garibi Ìràwọ̀ onírù.
Akramakumullah.
Ó ti yé báwọn. Níta kan gbọ́ ni àwọn ọmọ tán pè ní hali, àmọ́ kan gbọ́ wípé bàbá ń pè á, ìwọ tó ń pè gbogbo nǹkan ládàmà mà pé ádámà ó sì máa ní gbogbo nǹkan lòun mà.
Masha Allah.
Bàbá ni ọ máa pín ádámà àwọn fáàrí rẹ̀ pọ̀, a sì máa ní gbogbo kéwú lòun mà, á ní gbogbo nǹkan lòun mà. Bàbá wa ní hali alimuzanabọ̀lọ̀ gàdúbí, ìràwọ̀ onírù, irú rẹ̀ gùn tó kíní kan talatini kíní kan mẹlẹ̀ yìí tí bàbá ń ròyìn rẹ̀, wọ́n ń ròyìn bí ìràwọ̀ wọn ti jáde ní bóyá 70 years àbí nǹkan wọn pè ní jọ́nà. Bàbá wa ń pé ìwọ tó ń pé gbogbo nǹkan aládàá lọ́wọ́ mà, ṣé wọ́n mà yí hun èyí tí mo wí sọ ma.
Allahu akbar. Rahimahullah.
Njọ́ náà nígbà tó wá yá tó di pa dàgbà tá a kéwú lásẹsẹ wá ń tún késẹ̀ tì yẹn gbọ́.
Masha Allah.
Ó ti yé báwọn, inú tún késẹ̀ tí wọ́n gbọ́ òun láti wá rí i pé Mọ̀lánà Sheikh Adam wọ́n ń kéwu pé tabakulu bukulu bakaumin wàmàlàhà indaha dhunubu watẹ́sítẹ̀hì anfusun nufusa wàmàlàhà indaha nadhibu madhaka illa limudi marati adimaraha shahidun rakibu. Ó ti bàbá ní bàbá tó wá ní madhaka illa li hukmi rabbi hakamahu shahidun, bàbá ní hakamahu shahidun rakibu.
Naam.
Lè hukmu rabbi tẹ́ ma pé taskiru ni yìí.
Bẹ́ẹ̀ni.
Tànísì kọ́ mudimarati wọn tànísì ló wọn ni wà hakama ha eléyìí wọn máa jẹ́ hakama wu nígbà wọ́n kẹ́ hukumu ni.
Ìyún.
Ok, baba Sheikh Yahya wa ń ké wípé madhaka illa limudiba li hukmi rabbi.
Rahimahullah. Allah. Masha Allah.
Madhaka illa li hukmi rabbi.
Sheikh Yahya.
Akama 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 wu. Baba kọ́kọ́ Sheikh Yahya kọ́kọ́ lo akama ha.
Naam.
Baba Sheikh Yahya wá rí pé ah, mistake ni kí n lórí akama ha.
Akama.
Akama wu ṣáhidùn rọ̀kìbù.
Ló yẹ ó jẹ́.
Èyí ò tún máa pé akama wu ló yẹ kó jẹ́. Baba Sheikh Yahya túnra wọn sí.
Masha Allah.
Ó ti bá baba Sheikh Yahya kọ́kọ́ ṣe mistake akama ha, wọ́n tún wá dára wọn padà.
Masha Ọmọ kéwú tó jiná.
Yà máa pé àwọn náà mọ tí wọ́n ń wí. Ọmọ akéwù tó jiná tó mọ ẹ òun la fa tiwa.
Lẹ́yìn àfáà tó Akramakumullah.
Baba ní akamahu akamaha akamahu ṣáhidùn rọ̀kìbù. Baba Sheikh Adamu ní ẹ ṣe Yahaya, èyí tó bá wù òwú nínú méjèèjì, bó o pé èwo ni hu èwo ni ha, bó o pé ní ha orí nǹkan bá, bó o pé ní hu orí nǹkan bá, wà nù nkírù ndínà alánàṣẹ káwùlà wàlá yóò nkírù náà káwùlà. Baba Sheikh Adamu ní bẹ́ẹ̀ yẹn bá kéwu èmi Adamu alẹ́ ní òkè da, àmọ́ bẹ́ẹ̀ mi Adamu bá kéwu ẹni tí wọ́n bá pè kí n da kọjá lè kí n wọ̀.
Hayakumullah.
Àwọn yẹn wá hó.
Rahimallahu al-allama.
Ó ti yé tí a máa wí pé báwa náà ti wá bí bàbá ti wí hun, àwọn náà wọ́n rò pé ah, orí nǹkan bó ló ti jẹ́?
Bó ló ti jẹ́? Lè hukumi. Wúlò yóò jẹ́.
Àwa dẹ̀ nìkan challenge bàbá.
Lójú ayé wọn.
Kẹ́ káàfà kan wá jáde pé ẹ kò rí nǹkan bá hu ló yẹ kó jẹ́.
Àwọn yẹn sì kíkọ̀ ẹ́ lọ́dún náà.
Kò rí nǹkan bá, wọ́n máa kéwù kan òsì lè bàbá ní orí nǹkan bá.
Masha Allah.
Àní bẹ́ẹ̀ yẹn bá ké mi lè ní òrí ké, tèmi bá ké ẹni tí ó bá pè rí ké kọjá lè ké rí.
Wà láwọ́ bọ́jọ́ ọmọ tán kọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì láwọn àbá kírọ̀ náà ọmọ kéwú tí wọ́n kọ́.
Bẹ́ẹ̀ni. Ọ̀kan nù.
Hayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì òun ní Jamia Bayero, Bayero University, ọ̀kan nù afa ó ti yé báwọn.
Lecturer.
Ọ̀kan nù afa ní Darul Ulum. Òun lọ sọ ọ̀rọ̀ yìí fún mi.
Hayakumullah.
Ó ti yé báwọn, òun lọ sọ ọ̀rọ̀ yìí fún mi pé ìgbà tó ń bẹ ní Jamia University Bayero, ó ní professor kan bẹ́ẹ̀ tó jẹ́ mahadiru kismi anakidil adabi.
ọ̀rọ̀ yìí Adabi.
Ó ti yé báwọn.
Hayakumullah.
Ní kismi ẹ̀ professor ni ọmọ Haúsá ni, àgbákò irí ibu mímọ́ ọ̀pàdé sára rẹ̀.
Ìmọ̀sọdọ̀ sáré.
Ìmọ̀sọ̀rọ̀ sára rẹ̀. Ó ti yé, nakidu ló sì wà fún nakidu sì ní gbẹ̀yìn bá wí nǹkan kan, àwọn ọ̀tọ̀ pinpin rẹ̀, àwọn òfin tó tọ̀ tẹ̀lé ìmúyẹ mímọ́ àwọn nu.
Àwọn NDLEA mímọ́.
Kí ló pé dictator, wọ́n dictate yẹ pé eléyìí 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 lọ, eléyìí ọ̀lọ́.
Àwọn àmọ̀tẹ́kùn.
Àwọn àmọ̀tẹ́kùn lóga.
Hayakumullah.
Iná ni ẹnì yìí. Ok, ó nígbà tí wọ́n ń kọ́ àwọn ìjọ kan lọ́wọ́ wá já síbi agbami ọ̀rọ̀ Sheikh Adam.
Rahimahullah.
Ọlọ́sìfẹ́ lè máa sun ẹkún.
Jalla jalaluhu.
Ọlọ́wà ní ah, ó ní Sheikh Adam, ó ní ìlú tí wọ́n ti bí, bó ti wí nù o, ó ní ìlú tí wọ́n ti bí Ìlọrin ni. Ó ní gbogbo Ìlọrin yẹn délẹ̀ Yorùbá wọn, Ó ní kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣàwọn, ó ní wọn ò deserve sí Àdámà bó ti wí nù. Bẹ́ẹ̀ ni wọ́n làwọn ní wọn ò deserve ẹ̀. Ó ní torí wípé wọn yìí mọ irú rẹ̀ ń rú bẹ́ẹ̀ ni.
Subhanallah.
Ọlọ́dọ̀ àwọn yìí ẹnjẹ́lẹ̀ Haúsá pé ọ̀dọ̀ àwọn yìí ló yẹ kí Sheikh Adamu ti jáde, kìí ṣe irú bí ó ti jáde o. Àmọ́ Ọlọ́run ló mọ tí Allahu ya'lamu àìsù yaj'alu risalata, ó ní tó wí nù.
Allahu akbar.
Ọlọ́run ló mọ tó gbà lérò tó yẹ wá lọ lè jù síbẹ̀ ni. Ọ wá pé ìyá yín lásálẹ̀ mímà.
Sálẹ̀.
Pé oko asálẹ̀ mímà ni Ọlọ́run wá lè jù sí Adama sí. Ìyá yín ló yẹ kó jù sí ibi tí màá ti ń sun.
Ilé ọlọ́ra mímọ́.
Ọ̀rọ̀ mímà. Ó ní pòfẹ́sọ̀ wí bẹ́ẹ̀. Ó ní kálukú wa ń wà táwọn ọmọ Ìlọrin tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ah, irú èwo tún lélẹ́yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tóun màmá Sheikh Ádámù ni pé òun wá di gbogbo tíra wọn, òun sì wá di gbogbo Lárúbáwá wọn, gbogbo kíní wọn, òun ò rí bí tí bàbá yẹn ti ṣe mistake rí.
Allahu akbar. Ọmọ Haúsá ló ń sọ ń tẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní ọjọ́ kan làwọn ọba rí mistake Sheikh Ádámù mú, làwọn ọba kà wípé àfi ọjọ́ kan tó ṣe mistake báyìí. Ó ní jọ́ náà wípé bàbá wá sí, wọ́n wá sí conference kan ní ilẹ̀ Haúsá ń bẹ̀. Ó ti yé báwọn, wọ́n wá conference kan, bàbá wa ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí bàbá wa ń sọ yìí, wọ́n ń sọ ọ̀rọ̀ náà lórí ni ọ̀gbọ́ Lárúbáwá tó yé.
Bàbá ń dálẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá wa ń dà á lẹ̀, wọ́n ń sọ lórí. Professor yẹn ń sọ bẹ́ẹ̀.
Masha Allah.
Professor yẹn Muhammad Lawal Abubakar, ó ṣeun, Muhammad Lawal Abubakar.
Haúsá ni.
Haúsá ni. Ó ní bàbá sí Adamu wa ń sọ Lárúbáwá bọ̀ wá. Ó nígbà tí wọ́n dáàrin kan, ó ní gbogbo àwọn àjẹ́ ń bẹ́ ń kalẹ̀ tí wọ́n ń jó mímọ́. Nígbà wọ́n dáàrin kan, bàbá ṣe mistake. Máa wo, ẹ mà pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ lọ, kò sí ọgbọ́n tó fẹ́ dá, èèyàn fẹ́ mistake.
Yóò fẹ́ wáyé.
Ẹ̀hẹ́n, yóò fẹ́ wáyé. Ó ní bàbá wa ṣe mistake láàrin wọn. Ó lọ́jọ́ òun làwọn ọba rí mistake ṣe, òun yìí nìkan làwọn ọba kà wípé ṣé Adamu ṣe mistake ẹyọ kan rí. Ó ní wọ́n ṣe mistake yẹn. Ó ní wọ́n ti wá ń lọ, wọ́n ti ń bá ọ̀rọ̀ lọ, kí wọ́n ti tún sọ ọ̀rọ̀ kẹ́límà bí ogun kẹ́límà lẹ́yìn ibi tí ó ti ṣe mistake. Lápèjú èèyàn sọ̀rọ̀ lọ nísìn, ó ti bá wọn, ó wá ṣe mistake, ó wá tún sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 ṣáájú. Ọlọ́run kan rí lẹ́ẹ̀kan náà wípé Sheikh Adamu kan padà
wá fúnra wọn.
Wá fúnra wọn sí ọ̀kan kan bí tí wọ́n ti ṣe mistake wọn. Bàbá wa tún mistake yẹn ṣe bẹ́ẹ̀. Ọ̀gbọ́ àlàmà.
Wọ́n wà lérí mímbàrù.
Wọ́n wà lórí mímbà tá ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mistake kan láàrin kan.
Wọ́n ti rìn jìnnà kó tó rí àwọn ti sọ, wọ́n ti rìn jìnnà kí kíní wọn tó sọ fún wọn pé lókà tó sọ lẹ́ẹ̀kan yẹn, fatia ló yẹ kó wà mẹ́ kẹsùrọ̀ ló fún. Bàbá tún wá padà sọ kankan bẹ̀, wọ́n ẹsẹ̀ wá fún kẹsùrọ̀ rẹ̀, wọ́n tún wá ń bá ọ̀rọ̀ lọ padà.
Masha Allah.
Comment bí program, ó ti nóòtì ẹ̀ kalẹ̀.
Táwọn tí ń comment program, àwọn ti nú tirẹ̀ kalẹ̀ pé ọ màfúlù bìí ni ọ wá fún rọ́fù. Wọ́n ti comment kalẹ̀, wọ́n ti kọ́ kalẹ̀. So get ọlọ́wọ́ wá padà. Nígbà wá padà, bàbá wa tún kìíní yẹn sí fúnra wọn, wọ́n tún wá ń padà lọ. Wọn ò wá gbàgbé ibi tí wọ́n ti tún kúrò nìkan dàrú. Wọ́n wá padà lọ padà, wọ́n fi wá sọ ọ̀rọ̀ tán. Ọlọ́kan nínú àwọn àgbàfà ọlọ́wọ́n ǹdẹ́ wà lè bá wọn lọ́wọ́ pé tẹ́yẹ.
Ahsant.
Ó ní oníjọ́hun lòun ti sáyìn sí Ádámù sójú wípé á eléyìí ṣèyàn lásán. Lòun fi wá wípé kì í ṣe bẹ̀ wọn lọ́yẹ kọ́ wa.
Allah.
Wọ́n ní kì í sọ̀dọ̀ wa. Ọ̀dà èyí ṣe tí wọ́n fi ní kì í sọ̀dọ̀ wa lọ́yẹ̀ wọn wa.
Naam.
Mufti Nàìjíríà.
Overall.
Ibrahim Saleh Sharif.
Masha Allah.
Mufti gbogbo Nàìjíríà overall. Ó ti bá wọn ọsọ nínú ọ̀rọ̀ wọn kan, caption àbíkílẹ̀ máa pè lọ́kàn sọ ọ ní Sheikh Adam Abdullah Al-Ilori wa alimun kabiru walakin maslumu fi biladihi.
Sallallahu alayhi wa sallam.
Mufti gbogbo Nàìjíríà.
Alimun kabirun
kabirun walakin maslumun fi biladihi. Ó ní Sheikh Adamu yẹn ọlá àfa ńlá ńlá ni, mufti gbogbo Nàìjíríà ló wí bẹ́ẹ̀. Ó ní nítorí kó tó rí kó tó wí, ó gbé gbogbo ẹ̀yẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Ó ní pé bàbá yìí kọjá, ọ wá ní àmọ́ maslumu fi biladihi, ìlú tó ti wá, ilẹ̀ Yorùbá tó ti wá wọn, wọ́n má ṣàbòsí fún un púpọ̀ o.
La ilaha illallah.
Kí làbòsí tó ní wọ́n ṣe fún un ni wípé wọn ò n tó gbé wá tọrọ ń gbé sí i láàpẹ́ ọ wá fi kọ́ wá fi kọ́ wá fi yè wọn, kó sì wá fi gbé lu wọn níyì, kó sì fi gbélé Yorùbá kéègbé níyì.
Wọ́n padà ṣàbòsí fún gbẹ̀yìn. Wọ́n wá ṣàbòsí àbí wọ́n ṣàbòsí?
Wọ́n ṣàbòsí.
Ó ti rí gbogbo ẹ̀.
La ilaha illallah.
Ó rí gbogbo ẹ̀. Wọn ò mọ yìí tí ó gbé wá fún wọn. Mufti Nàìjíríà lọ sọ yìí, wọn náà lọ lè wa ọgbọ́rọ̀ mufti Nàìjíríà, èyí ń jẹ́ ọ̀kan. Ok, bàbá wa Sheikh Adam, Bí wọ́n ti wá wà ní bá a ti ní wà bó ṣe mistake rí wọn, bàbá máa wá fẹ́ kí ọmọ kéwú ó mú nǹkan kan jáde nínú táwọn àyídà wọn ṣe tíra ni àbí wọ́n sọ̀rọ̀ ni, bàbá máa fẹ́ kọ́ ọmọ kéwú rí mú jáde ni.
Rahimahullah.
Bàbá fi máa bí àwọn ọmọ kéwú pé ọ̀rọ̀ níbi tá a lọ yìí, kílẹ̀ rí, kí ló ń kálukú rí mẹ́ẹ̀. Tí bàbá bá darí wá sí Wá sí tá a lọ yìí, kí ló ń kálukú rí ládùúgbò yìí, ta ló ní tí ó yọ kúrò mẹ́ẹ̀, ta ló ní tí ó fi kún, Èwo la sọ ń bẹ̀ tó kù díẹ̀ káàtó?
Wá sí. Tí ó fi kún.
Àwọn ọmọ kéwú, bàbá Alfa ńlá sọ bẹ́ẹ̀, bàbá Mọ̀lánà Sheikh Daoud Alfa ńlá.
Damallahu hayata.
Wọ́n sọ bẹ́ẹ̀ ọ.
Ayakumullah, àgbọ́yé bàbá.
Àwọn sọ bẹ́ẹ̀.
Bàbá ò ní kí wá sí yìí.
Táwọn afá mi fà yẹlẹ pé ọmọ akẹ́kọ̀ọ́ àkàrà fúnlẹ̀ dákun gbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́lẹ́kan ò ní lálùbáríkà, èmi ní sọ̀rọ̀ tó nígbà ẹ̀ ìwọ náà sì ní sẹ́kù.
Wọ́n tiẹ̀ láfa kan tó bá darí wá sí, yóò àbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó ké wá sí òun, ṣé mo rí ṣe?
Bó làwọn yẹn ṣe ń ṣe nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́?
Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́, àfáwọn afọlẹ́sì kan, èsì kẹlẹ́ ní wọ́n fún ẹ lẹ sọ fún wa sà.
Ọ̀hún, àwọn ẹlẹ́hàá ni.
Ok, àwọn ẹlẹ́hà.
Kọ́ sí àwọn ẹlẹ́hàá ni. Táà bá lọ wá sí wá dé, yóò wá kó àwọn ẹlẹ́hàá jọ, ẹlẹ́hàá Rasida, ẹlẹ́hàá Síkírá, ẹlẹ́hàá kìíní, àwọn mẹ́ta ẹkúlé wọn ni ẹ̀ka wà fà. Àwọn ẹlẹ́hàá jọ wáyé, wọn ni ah, òde tí mo lọ yìí, wọn kọ́ mi lé wọ̀.
Lóòótọ́.
Wọn ni ee, ah, ńgbà mo yọ, wọn bá ṣe màràbá aláwàsálà, màràbá aláwàsálà tí ń retí yín látàtàárọ̀, màràbá. Wọn ni gbogbo wọn wá ń dì mọ́ mi.
Ló pọ́n mi lé.
Gbogbo àwọn afáàtọ́ wọn bẹ wọn wò mí, wọn fi mí sí àga, mo wá jòkó. Àwọn ni alhamdulillah. Ńgbà mo wá bẹ̀rẹ̀, wọn wá darí báyìí sọ̀rọ̀ mi ní wọn gbé a'udhu billahi mina shaitani rajim, ya ayyuhal lazina amanu.
Ẹ̀wá.
Gbogbo bá a fa ti ṣe lójú agbo yóò wá ṣe ibẹ̀ fáwọn ẹlẹ́hàn ní àwọn ẹlẹ́hàn ní àwọn ẹlẹ́hàn ní ó ẹ̀sùn wọn Ọlọ́run, ẹ máa gbà pẹ́lẹ́ náà ní pẹ̀lú ogun Ọlọ́run. Ó tún gbé mi yàgò mi kọ́ sí i.
Àkàrà kúmùlá.
Naam.
Kábọ̀ bí júlì sà.
So n ta fẹ́ lò ń bẹ̀ òun nù, bàbá wa fàyè lẹ̀, wọ́n wá bí àwọn akéwú pé kí lẹ rí. Oníkálukú ọmọ wa sọ aráwù rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ ni. Lóòótọ́ kò sẹ́nìkan tó lè rí nǹkan kan yọnu ọ̀rọ̀ sí Ádámù tí ó wà nókù síbì kan, kò sí.
Masha Allah.
Àmọ́ àwọn akéwò tó mú dìrásà tí wọ́n rí kọ́lẹ̀ kan kálukú ah, ńgbà tẹ́ ẹ sọ báyìí, ọ̀rọ̀ àtúnkẹ́kọ̀ọ́ báyìí, àtúnṣe báyìí, àtúnṣe báyìí, ó ti yé báwọn.
Naam.
Bàbá sì máa sọ kínní wọn kí àwọn ọmọlé kéwú lè bá a tún tàwọn lólobó pé ah, ńgbà tẹ́ ẹ sọ̀rọ̀ báyìí báyìí ni báyìí ni sẹ́tígẹ́tì.
Naam.
Náà ó wá ṣẹlẹ̀ ọ̀gbọ́.
Hayakumullah.
Mọ̀lánà Sheikh Adam,
Rahimahullah.
wọ́n máa fẹ́ kí ọmọ kéwú najú wo nǹkan, kọ́dà kó rí nǹkan mi tó yàtọ̀ sí ní táwọn rí.
Masha Allah.
Bàbá Sheikh Adam fàyè rẹ lẹ ni wọ́n fi ṣe ìtìláàkù àwọn ọmọ kéwú, wọn àkọ́yádà wọn lórí manhaj kan pé ibi táwọn wà nìkan ẹ gbọ́dọ̀ wà, ẹnu táwọn akọ yín nìkan iná lẹ gbọ́dọ̀ mà. Wọ́n fún wọn ní hurriyatul bahsi wa tafkir wal ijtihad.
Bàbá tún fàyè lẹ̀ ká.
Wọ́n fàyè lẹ̀ ẹ̀hẹ́n, wọ́n ṣe nazari ká katira àfa mi ẹ̀ka gbogbo ẹ̀ kẹ́ ẹ lè tún mú tuntun kẹ́ ẹ lè mú wa inú rẹ̀. Ìjọ tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa lókè Àgòdì, bàbá mudiru tòní, kọ́lọ́hún mọ́sá bá wa sálẹ́kùn dáadáa.
Rahimahullah. Allahu hayatahu.
Wọ́n ní ọdún náà tí bàbá wa Sheikh Ádámù sọ̀rọ̀ nípa nùzúlù màjíù Ìsá, gba anabi mu anabi Ìsá yọ wá padà, anabi Ìsá ń bọ̀, àbá anabi Ìsá ọ̀ wá.
Wà mọ́.
Mọ̀lánà Sheikh Ádámù sọ pé Ìsá ń bọ̀ padà, ọ̀ gbọ́ kọ́sìm.
Naam.
Bàbá ní anabi Ìsá ń bọ̀ Ìgbà wọn sì ní kò sí kíní báyìí kí fídíò kẹsẹ̀ tí ó tún kún un dé àyẹn ọjọ́ lọ.
padà. Bẹ́ẹ̀ni.
Ó ti yé.
Naam.
Làwọn kan gbọ́ yìí ń lẹ́kọ̀ọ́ nínú àwẹ̀ náà ni làwọn yìí ń bá délẹ̀ yìí ni wọ́n bá tún lọ wá sí bàbá Sheikh Yahya, ni wọ́n bá ń béèrè lọ́wọ́ Sheikh Yahya wípé ìbéèrè yìí sáà nábì yìí sá ń bọ̀ wá yàmọ̀ kó àwọn ìbéèrè tí ọ̀dà ìbéèrè wèrè ń bẹ lọ́wọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, àgbákò làwọn èèyàn.
Níjọ́ kan lẹ́nìkan bàbá Sheikh Yahya ní béèrè tó wọ́n máa gba ìbéèrè ńgbà náà, ńgbà wọn ò ti gbà béèrè mọ́, gbọ́dọ̀ pé tán bá béèrè béèrè kan yà yín, tán bá da àwọn ò tún lọ bòmíì lọ lè béèrè.
Béèrè béèrè.
Yàmọ̀ pé ìtìláfò sì wà, Wọ́n máa da àwọn àfa pọ̀. Ẹnìkan bẹ̀rẹ̀ pé bàbá yẹn, ẹni tí bá ń gbàwẹ̀ lọ́wọ́, ó wá lálàá, ó sùn lọ́sàn-án àwẹ̀, ó wá lálàá pé òun da nǹkan ara. Ó ti wá wọn, kí ni ó ṣe? Bàbá ṣé yàyà ni ẹni tí ó ṣe, ó ní ọfà kọ́ wá dà kọ́ jẹ́. Bàbá ní ìbéèrè kàntànkàntàn.
Lórí tí ò gbádùn.
Kí ni ó ṣe? Tó bómi sùn ni bàbá ẹsẹ̀ wá, wọ́n ẹsẹ̀ wá dá wípé kọ́lọ̀ lè wẹ̀ náà ni kó sì máa bá àwẹ̀ rẹ̀ lọ. Àmọ́ bàbá kọ́kọ́ fi yóò ṣe àwàdà. Wọ́n á bí bàbá wípé anábì Ìsá ń bọ̀ yín àbí ọ̀wá? Bàbá Sheikh Yahya ní anábì Ìsá ọ̀wá mọ́. Bàbá Sheikh Adamu sọ pé anábì Ìsá ń bọ̀. Ọmọ akéwu bàbá Sheikh Yahya ń pé anábì Ìsá ọ̀wá. Ok, bàbá Sheikh Yahya ó sì mọ̀ wípé ṣé Adamu ti sọ lẹ́kọ̀ọ́ wípé Ìsá ń bọ̀.
Masha Allah.
Àwọn ọmọ náà wọ́n kò sí kí ni fídíò yìí.
Bẹ́ẹ̀ni.
Làwọn yìí náà ni wọ́n tún wá lè gbé bá ṣe Adamu. Àwọn yìí náà ni wọ́n tún wá béèrè wọn náà ni o wèrè ti wà á ti pẹ́.
Àwọn mọ̀nàfíkì ti wà.
Àwọn wèrè ti wà á ti pẹ́. Wọ́n á tó bàbá ṣe Adamu tọ́ Yàyà ń takò yín. Wọ́n wá ká késẹ̀ títí Ṣéwù Yàyà, wọ́n wá ká, wọ́n rìkọ́dù ẹ̀. Wọ́n wá lè gbé bàbá ṣe Adamu kí tọ́ Yàyà takò yín, Yàyà Ó takò yín o.
ó takò yín.
Ńgbẹ́ ní ànábì Ìsá ń bọ̀ wá, Yàyà ní òní wá, ó ní tẹ́ wí òní kì í sọ̀nà. Ẹ wo nǹkan.
La ilaha illallah.
Àwọn wushat, àwọn kùdárù.
àwọn kùdárù
Bàbá Sheikh Adamu wá fún wọn ní èsì tí ọjọ́jú.
Masha Allah.
Tí bàbá àfáàrí bàbá rí fún àwọn ọ̀tá ọmọ ẹ̀.
Masha Allah.
Tá àfáàrí fún ọ̀tá ọmọ kéwúre lọ́dọ̀ rẹ̀ tí wọ́n á fẹ́ da ọmọ kéwù nǹkan mọ́ àfáà rẹ̀, èsì tí wọ́n ń fún un. Ni mo fi sọ kí bàbá Sheikh Adamu tàná ni bàbá Mudiru yìí. Ó ti yọ̀ Ẹ má wulẹ̀ pé ọmọ ṣé Adamu, àwọn ṣé Adamu gangan nu.
Masha Allah.
Ó ti yé báwọn.
Naam.
Òun ni aburuhiya, ẹ òbúwàtò ruhiya. Ó ti yé báwọn. Ní àwọn bàbá yẹn ń lò pẹ̀lú gbogbo ọmọ kéwú. Bàbá èmi mo bí yín nínú ẹ̀mí.
Wallahi lazim. Bó ṣe rí nù.
Torí mo rí ẹ̀mí yín.
Bó ṣe rí nù.
Èyí sẹ́ni fẹ́ kí ẹ̀mí wọn bàjẹ́ kí nǹkan kan ṣe. Bàbá wọn fẹ́ kí nǹkan kan sọ ọmọ kéwú. Bẹ́ẹ̀ ń bàbá tòní náà. Ẹnu èyí dábàá Adéwọ̀lú ṣe yìí nísìnyí. Àìmọye lómi tí ó ti máa sẹ́ndì ẹ̀ sáwọn bàbá. Ń gbẹ́tọ̀ ẹ̀tún gbọ́n tó wí o.
Ẹwà àwọn tẹ́ ń gbé
ẹwà àwọn tẹ́ èyí tí wọ́n sọ tí ó tó sírètì Ó ti bá wọn létí rẹ̀ ń ó sírètì létí rẹ̀.
tó dáa tó gbádùn.
Ó gbé yín wọn lọ pé ah kan ah afáàrí wọlé ọlọ́run ojú ní àlùbáríkà ọmọ rẹ̀ ní ẹ ah mo gbádùn tó fi ròyìn sí Ádámù yìí. Èyí tó wá dàbí ìgbà tí ò sírètì létí rẹ̀, tètè rẹ̀ ò sírètì rẹ̀.
Masha Allah.
Òun lọ wá ń sáré gbé kì.
Wọ́n á sẹ́ndì ẹ̀ sí wọn.
So
ẹwà ọmọ yín o.
Bàbá tòní ti wá rí wípé irú àwọn nǹkan báwọn lọ́pọ̀. Ó ti yé bàbá wa Mùdírù yìí ṣe àáfà tí bá ọmọ kéwú jà lérí mímọ́. Ntí bàbá lè bọ́ ọmọ kéwú rẹ̀ jà sí, òun ni kọ́ ọmọ kéwú lè lu jìbìtì. Ọlọ́run ò sì ní járí.
Àmín bàbá.
Ọlọ́run ò ní jọ ọmọ bàbá, Ọlọ́run ò ní kọ́ wa ń kọ́ kúkọ́.
Àmín.
Kò ní kọ́ wa ń kọ́ kúkọ́. Ntí bàbá lè bá pé ah ẹ ṣe ọba ọkọ márkàsì jẹ́ ni.
Kò tí ẹ̀ sí lójú ọ̀nà wa.
Kò sí lójú ọ̀nà wa.
Rárá.
Àwọn tí ọba sí nínú manhaji markas, ó ti yé báwọn ni bàbá ọba ọjà lérí ẹ̀ tí wọ́n máa kí wọ́n bá ṣe. Àwọn tó bá yẹ pé ojú ọ̀nà mímọ̀ ni kọ́dà kó o ṣe mistake, bàbá ò ní bọ̀jà. Bàbá ó ṣàlàyé fún ọ ni pé àbó ti rí ni tó bá dìgbà míì báyìí là á sọ yìí, báyìí là á wí. Bàbá èyí tó bá yẹ pé ẹnu ló ṣe mistake, àbí wájú ọ̀rọ̀ ló ṣe mistake, ó ti yé àbí mímọ̀ náà ní mistake ń bẹ, bàbá ọ̀yà tún ṣe ni wọn ò ní bọ́ ọmọ kéwú jà. Àwọn èèyàn máa fẹ́ kí bàbá wọn ọba ọmọ kéwú jà bí kò bá jà kó o ṣe báyìí, bàbá wọn kì í ṣe báwọn tó bá jẹ pọ́rọ̀ mímọ̀ ni. Ó ti yé báwọn.
Ó tún wá kọ́ yẹn lẹ́kọ̀ọ́.
Wọ́n wà ná kọ́ṣà rẹ̀. Mo sọ pé wọ́n mo fi ní wọ́n ti ná kọ́ṣà rẹ̀ nínú mọ́ríkàsì báwọn.
Hayakumullah.
Kọ́sìm.
Naam.
Wọ́n bá lè gbé kíní bá bàbá wa Sheikh Adam pé ọmọ kéwù yín àfáyàyà N tó wíre ó ní Yísà, ó ní Yísà ọ̀wá mọ́, ẹ̀yìn sì ní Yísà ń bọ̀ wá, ẹ̀rí kọ́ àyájọ́ rẹ̀ lójú wọ̀ ní wọ́n ń takò yín.
tó wíre o.
Sheikh Adam ní Yahaya ní ẹjẹ́ ń gbọ́. Wọ́n á gbọ́ maktawu ẹ̀ agbọ́sẹ̀rí tọ́ bàbá wa gbọ́ tán, bàbá ni a mo ní Yísà ń bọ̀ wá, Yahaya ní ọ̀wá, ó ní ẹ̀ ó ti rí tíra mi tèmi ò tún rí nù.
Masha Allah.
Ṣé gbogbo ẹ̀ la lè rí tán ni?
Ó ti wá òun rí míì tí èmi ò rí, èyí tèmi rí ní Isa ń bọ̀ wá, èyí tí àyà rí ní Isa ní Isa bọ̀ wá, mímà náà nù ní báwọn afa ti fà náà nù.
Masha Allah.
Lára bá balẹ̀, wọ́n fẹ́ kún ó sépèlé bàbá tiwa ni àbá ara bá balẹ̀.
Ara bá balẹ̀.
Nígbà ara balẹ̀, ìyẹn kò kú wọn máa retí ṣéwù yàyà.
Bẹ́ẹ̀ni.
Ah, ọlọ́mọsá bá wa kẹ́ bàbá Sheikh Adam, wọ́n bá wa kẹ́ bàbá Sheikh Yàyà.
Allahumma Àmín.
Nígbà bàbá Sheikh Yàyà wá dé ọ̀dọ̀ wọn, wọ́n dọ́dọ̀ bàbá.
Naam.
Bàbá ni, ah, Yàyà, èyí ṣe wọ́n lọ wá sí lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà mo wá rí fọ́rọ̀ kan ni akọ tó di mi fọ́rọ̀ kan, èyí ṣe ọ́ Yàyà, mo ní Isa ń bọ̀ wá, wọn lò ní Isa wá, mo sì gbọ́ báyìí tí wọ́n pìlẹ̀ rẹ̀ fún mi báyìí, èyí ṣe kí lórí?
Kí ló dé?
Sẹ́sgẹ́t.
Àfáàrẹ.
Àfáàrí ẹ̀rí kí lájí àyọ̀ ni ayé ọlọ́run fẹ̀mí yín lẹ̀ ee ń gbọ́ àwọn àti máa gbọ́ abáláyé náà ni wọ́n ní Isa ń bọ̀ wá, Isa ń bọ̀ wá, Isa ń bọ̀ wá, ń gbọ́ wọn ti àárò wípé kí ni tún bọ̀ wá ṣe máa ibó ti parí iṣẹ́ rẹ̀ kọ́ máa wulẹ̀ wá má.
Àdídì ẹ̀ mọ́.
Òun mo fi ní òní wá.
La ilaha illallah.
Ṣé àdáwọn ni yàyà àti wá àtàwọn dúrárù ọ̀rọ̀ rẹ̀ yìí náà ni.
La ilaha illallah.
Wọ́n bá fi ṣàwàdà.
Bàbá ọba parí ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni ṣé òyàyà ni nígbà àwọn olùkí kí ni tún bọ̀ wá látọ̀dún yìí náà ń bọ̀ kò sì dé, kọ́ máa wulẹ̀ wá mọ́.
Àgàrà kò là ẹnìkan ó ti sọ̀rọ̀ wípé Ànábì Isa ó fi àyè suspect ni. Òun bọ̀ àsìkò ni wá.
Ní wá tó gẹ́gẹ́ báwọn wọ́n làwọn ní yóò tún ṣe hajj.
Níbo?
Èmi sì kan bi tí mo ti rí i pé ànábì Isa àti Musa wọ́n ṣe hajj.
Kan tó kù láyé.
Wọ́n tó kú láyé.
Lóòótọ́.
Ah, ànábì Musa àti Isa wọ́n ṣe hajj, wọ́n ní torí ẹ pé yóò ṣe hajj ẹni mẹ́tò ní ẹ̀yìn báyà kọ́ra yóò tún lọ Mọ́kà.
Lóòótọ́ kò sí wàhálà.
Wọ́n kò sá
Àti dọ̀mọ́nà.
Ẹkú òǹbí ẹ̀yìn so ẹ wo àfáàrí sọmọ kéwúre, wọ́n fẹ́ dà wọ́n pọ̀ pẹ̀lú ọmọ kéwúre.
Ó ti wà Wọ́n sì yanjú ara wọn.
Ọ̀gbọ́ kẹ́nìkan má fọkàn sí wípé ọmọ kéwu mùdírù kan yóò wá sọ̀rọ̀ mímọ́.
Àbọ̀mọ mùdírù kan.
Àbọ̀mọ mùdírù kan sọ̀rọ̀ mímọ́, ẹ wàá máa fọkàn sí wípé bàbá ni ọ wàá sépèlé ọmọ náà, alẹ́ ìyá ọ̀ṣọ́bìlà bàbá wọn yìí ṣe bàbá bẹ́ẹ̀, wọn yìí sàfà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ adúrú ẹ̀.
Àmín bàbá.
Bàbá ó tún fi tí ọ màmá ni.
Masha Allah.
Ẹ ọ máa sẹ́ǹdì gbogbo ayé náà sí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ni ẹ̀ tó gbọ́ jákèmá wí o.
Ẹ̀gbọ́n Jákèmá wí o.
Bàbá ó sì pè wá yìí tó bá yẹ kún tún kọ́ wa. Ọ̀gbọ́ kọ́ sí.
Akramakumullah.
Bàbá ṣe dirasa fún wa, wọ́n ṣe dirasa fún mi.
Gan.
Níjọ́ kan bàbá Sheikh Jamal wọn bẹ́ẹ̀ mẹ́, àfa wa Huzama bẹ́ẹ̀ mẹ́, àti gbogbo àwọn àfa wa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ṣe dirasa, wọ́n fara balẹ̀, wọ́n ṣe dirasa fún mi. Bàbá lo wákàtí 2 tí wọ́n fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tí gbogbo wa ń kálukú wọn wáyé. Àwọn òpè àá Ọlọ́run sì wá ṣe mí nkíní kan kọ́sìm ní tí ma dúpẹ́ ọ̀rọ̀ tí bàbá Mudiru bá sọ ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó bá sọ, bá sọ̀rọ̀ wákàtí 2, gbogbo wákàtí 2 òní máa dúró lórí mi.
Akramakumullah.
Ẹyọ kì í bọ́lẹ̀.
Òun làánà fi máa rẹ́kọ̀ọ́ nìkan lára yín. Làánà fi máa gbà ń kọ́.
Gbogbo ẹ̀ ni ó dúró lórí mi pé tí bàbá wí ni wọ́n ti sọ̀rọ̀ nǹkan sọ ń bàbá yìí rè ó ti yé.
Hayakumullah.
So bí ọ̀rọ̀ àlùfáà wa Adéwọ̀lú ti rí bó ti nu òun ọlọ́fà tó fi máa rò pé a rò wípé bóyá wọ́n bá wí ni àwọn bàbá àti wí báyẹn ọmọ wí torí pé ọmọ ló mọ̀, àmọ́ wọ́n máa bọ́ máa wí tó máa bá ṣe 419 kò sọ máa kéwu wọn kan tó ṣe 419.
Rárá, sunu mọ́ní àjùwà.
Àbó wùwà tí ò da.
Sunu mọ́ní àjùwà.
Tama etí àbá mùdírù tí wọ́n fi kọ́ ọmọ kéwu nù. Bàbá ó sì kọ́ ọmọ kéwu kan rí torí kò sọ ọmọ kéwu kan tí ọ̀tánìsì ó kọ́ wọn. Kò sì ní sí pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín bàbá.
Sọ bí ọ̀rọ̀ eléyìí wọn ti bó ti rí nu.
Akramakumullah.
So kọ́lọ̀ nǹkan wọlé anabi Muhammad alfa wa Adéwọ̀lú alimuhadis.
Hadith.
Muhadis ni ọba tún kabi hadis ní sin àbá ẹ tún máa.
Àbá àdínà bí ló gàgà ni bá.
Ọ kì í sọ̀rọ̀.
Àmà kí ó ní bá.
Bẹ́ẹ̀ ni alfa wa kéwù mi náà.
Kéwù mi.
Bẹ́ẹ̀ la fa wa yasalunaka anil Ìlọrin.
Yasalunaka
Bọ́n bá gbá yìí kánná mọ́ báyìí, ó lè kọ orin 1000 nísìn, kì í ṣẹni tí ó kọrin tí ò ní lè ka. Yasalunaka ẹ́ ó kọ́ ní fi kọrin nísìn káfà yasalunaka wọn ó ti bá wọn. Alẹ́ nìkan bí wọn ní àwọn ọmọ márùn sùn àgbákùnrin pẹ̀lú wọn máa wá wa kú wa kí yasalunaka wọn, ó tún wá lè lòlòkulò.
Ìlòkulò
Ẹ ó tún wá lè sẹ́sọ orin. Wọ́n lè sẹ́sọ orin bò ó, wọ́n ní kò sẹ́sọ orin tó ké láyé márkàsì náà ní kí ní ń bú sí ni.
Ìlò ká.
Ó ti bá wọn yasiru bí kẹsàrátìlì infaq.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn, ọba sì ń lò ó sí yóò máa pọ̀ sí náà ni.
Ẹnìkan náà ti sọ bẹ́ẹ̀ rí nígbà tẹ́ ẹ mú àwọn fàtàwà kan wá fún wa. Táyé ṣe ẹ́
Ó ti wá lè lo àgbákò, ó ti wá lè gbé nǹkan kí nǹkan mi.
Lo ìlòkulò.
Ó ti lè gbé lókùlò. Ẹni mọ́ni kan ọ̀sẹ̀ sọ̀rọ̀ ni, ah, ọmọ ọkùnrin ọ̀sẹ̀ sọ̀rọ̀, ó gbé kíní kan sínú, yóò máa dàbí ìgbà tí ẹ̀rí tí ń sanra ní wọ́n ti fọwọ́ra kùn báyìí, yóò máa ẹ̀hẹ́n. Ìwọ náà lè gbìyànjú dáadáa Kí gbogbo ọmọ kéwó sì múra ńgbà tó bá ń bẹ lé kéwó.
Mọ̀ kàtìrà.
Ẹ má jẹ́ pé jálàbí lẹ́ ẹ máa kọ́kọ́ sí. Báwo lọ́mọ tí ń kéwú lọ́wọ́ sí máa ṣe jálàbí?
Àbí ọmọ tí wà lè.
Ọmọ tó wà lé kí wọ́n wòye pẹ̀ kọ́sìm.
Àkùlà.
Ẹni ọmọ tó bá ti wà ń lé kéwú, tó bá yẹ kọ́ yẹpẹ̀, tó máa yẹpẹ̀ wò, kọ́ máa wulẹ̀ kéwú má, torí kéwú ò ní wúlò fún.
Bẹ́ẹ̀.
Yẹpẹ̀ tó ti kọ́ ní náà kọ́kọ́ yín náà kójú òfin ọmọ sí jálàbí.
Ṣé yèpẹ̀ òun tún kù díẹ̀ ká tó nísìn?
Ṣé yẹpẹ̀ ń wọ́n àpé yẹpẹ̀ ọ̀dà.
Fún ẹ tó wà lè kí ó ti ń ta yèpẹ̀ lọ́wọ́
ní tẹ yẹpẹ̀ lọ, ẹ̀sìn Ọlọ́run ti ọ̀nà bíi tí ó rìn, wọ́n ti fọ̀nà rẹ̀ hàn àyànjú ràn lọ́wọ́ àmì kéwù.
Bàbá ẹ tí wàá kéwú lọ́wọ́ ti papọ̀ ní kọ́.
Tí ń pa kọ́kọ́ wọ́n bá jẹ́bi táwọn àáfàá tí ní kọ́mọ kéwú ọ̀pá wa. Àwọn tó agbóhùn ní lọ́jà tuntun, ní lọ́jà kínní, ní lè ra eku, ní lè rẹ yẹ, ń wá igun tí ò parí.
Igun àyè.
Nǹkan àwọn àléyìí tí ò tún parí, ẹ̀rọ àkùnrin sẹ́yìn nígun tí ò parí, èyí tí kògùn tí ò parí rí. Ó ti ẹ̀rọ àkùnrin igun tí ò parí lòun wà ń wá kí ń sì ń lọ lé kéwú lọ́wọ́, kò ní mójútó ń ti ń lọ lé kéwú fún wọn, kéwú ò ní yé, núrù mímọ́ ò ní bọ́ sí la.
Ká differentiate, ká kéwú lọ́tọ̀.
Ẹ kéwú lọ́tọ̀, ọba kéwú tán, ọba fẹ́ pé jálàbí lọ, fẹ́ tún fi kún, ó ti bá wọn ẹsẹ̀ wọn tún lọ kọ́ọ̀sì ti Jálàbí lọ́tọ̀ bí wọ́n ti ṣe.
jálàbí. Ṣé mọ̀ọ́dún nǹkan jálàbí lọ́tọ̀ náà?
Mọ̀ọ́dún ni.
Lọ́tọ̀.
Wàláhì mọ̀ọ́dún ni jálàbí ẹ̀ ṣe pé mọ̀kàn bẹ́ sí.
Bíbò.
Ẹ́.
Bíbò.
Ah, mọ̀ọ́dún jálàbí ọ̀dà nísìnyẹn tí ọ̀ máa ń òtún níbi bò. Ṣé bàbá alágége, ṣé bàbá wọn máa jálàbí ṣe?
Ok, àwọn lọ́kọ̀ sí ẹ.
Wọ́n mọ̀ ṣe àwọn ọlọ́kọ̀sí ẹ̀. Ṣé sẹ́kàdá mọ̀ jálàbí ṣe? Wọ́n ọlọ́kọ̀sí rẹ̀ láyé àwọn ṣé Ádámù tì náà, àwọn fún jálàbí ń bẹ, bàbá òsì máa ṣe ń gbà àwọn ọlọ́kọ̀sí rẹ̀.
Masha Allah.
Kọ́ọ̀sì kún ọkọ̀ yẹn ń kéwù làwọn lọ, kún ó sì kún ó sin lọ́hùn, kún ó ṣe wá sí, kún ó ṣe gbogbo ẹ̀ tán lọ́rùn. Ti jálàbí èyí ó tún lọ lọ́tọ̀ ni, gbogbo bó ti gba owó lọ́wọ́ ẹni tó fẹ́ gbó lọ́wọ́ rẹ̀, school of jálàbí, gbogbo bó ti gba ẹni tí ó bá lọ kọ́ọ̀sì jálàbí bóńjà kọ́dà bó lówó lọ́dọ̀ rẹ nísìn, tí wọ́n bá ṣe ní àwọn ẹ̀dá kun ọ̀rọ̀ ń tá bá wa ọmọ wa yìí ni bí ó ṣe gbádùn ni, àná ẹ̀ lè mú 1,500 wá.
Owó tàbí ra. Yẹ̀gẹ̀ wáyé.
Àìra yẹn gan, àwọn àbá yín jòkó àdúrà jọ 7, yọ wá jòkó àdúrà jọ 7, tí wọ́n bá parí, tí wọ́n bá ní tọ̀ àti rọmọ àdúrà ti gbà, kí ni ká mú wa pé nítorí wọn bá bóyá láṣìírí, wọ́n bá ní àní ẹ̀sọ́ yẹ kan, ẹ fún wa 10,000 lọ́dọ̀ bílíọ̀nìyà, ẹ fún wa 10,000.
Àwọn ọmọ tó sàdúrà bíi 20.
Ee, òun lọ́ fà tó jẹ́ pé àwọn tí ọba máa jálàbí ṣe òun tó yẹn bá wá dọ̀ wọn, tó bá wá dọ̀ wọn, tó bá wá ní ẹ̀dá kun ìwé ìgbélu ìwé wa tó há afẹ́kọ́ jáde pẹ̀lú ògùn ọ̀nà yóò jáde àmà yín bẹ́ lọ́hùn, ó ti bá wọn pé kí ni táwa mú wa, ẹ 5,000 lẹ̀ á pè fún àwọn ọmọ kéwú tó wọ́n ṣàdúrà lórí òun padà bọ̀ àbí kó fóun kalẹ̀ kọ́ra kò ní wá mọ́ ara àwọn afẹ́ ilé yọ.
Kò síríọ̀sì.
Ilé yọ síríọ̀sì.
Kò sẹ̀rẹ̀ sẹ́.
Kọ̀ lọ́kọ́sì rẹ̀ ni. Àwọn tí wọ́n máa jálàbí wọn lọ́kọ́sì rẹ̀, àwọn náà fi máa rí.
Ẹ̀yin àfa àtàyè ṣe ní ẹ̀yin àfọ jálàbí ẹ̀ lọ́kọ́ sí yín.
Kó ní mímà náà lọ.
Lọ sójú ọ̀nà rẹ. Ìwọ àfa àtọ ọbẹ̀ ṣe wá sí náà lọ sójú ọ̀nà.
Má dà á pọ̀.
Ọbẹ̀ ṣe wá sí. Ọbẹ̀ ṣe jálàbí. Ọbẹ̀ kọ́ ọmọ kéwú. Ọbẹ̀ ṣe kútúbà.
Ó ṣe kútúbà, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe mámú. Gbogbo Gbogbo ń tá wí jálàbí máa gbà lọ́wọ́ yàn.
Ọbẹ̀ ṣe mùdírù.
Jálàbí máa gbà lọ́wọ́ yàn. Àpẹẹrẹ mi jálàbí ni ó mójútó ń lé kéwú, tó bá rówó tán yóò wá fẹ́ kírọ́ọ̀sì síbi wáàsí, òun náà fẹ́ bá wọn tí ṣe wáàsí ṣe wáàsí, yóò máa lè fowó rà. Wọ́n lẹ bímọ àwọn aláṣẹ wáàsí gbà 50,000 ní owó ẹran. Ó ti wá tó bá ti wá 50,000 lé owó ẹran tẹ́lẹ̀ náà tún ṣe ìyàwó tó fún 100,000 owó tẹ́ntì àti owó ìsímẹ́ǹtì. Ó ti wá wọn á wò nǹkan gbogbo ẹni tí ó bá ti wá ṣèkó mọ ládùúgbò ni wọn máa bá pé ẹlẹ́kẹ̀ẹ́ bá wa ṣèkó mọ ẹni ṣe ẹbí máa ìbejì àbọ̀kùnrin ọkùnrin àbómi ọdún mìíràn níjó ni táìmù báyìí ni lọ́dọ̀ máyì lọ́gbà ibi àdísàn wọ́n ti mọ̀ pé táwọn bá dọ́dọ̀ yóò fún wọn ní owó. Ẹjọ́ tí ọjà jálàbí tó bá dá náà kí máa dá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àsìkò tó bá dáhùn ó ti bá wọn ò ní pè mọ́.
Wọ́n ní pè mọ́.
Wọn ò ní pè mọ́ torí ń ta ara kọ́.
Irú ẹni tó bá rí bẹ́ẹ̀ tó bá dá àwùjọ mímọ́ bó ni wàá ṣe?
Yóò jòkó náà ni.
Tó bá ní kó wá sí wá sí kó.
Ọ̀dà farabalẹ̀, èwo lórí tó dá sí ní tàǹsọ̀ yìí nísìn nínú jálàbí? Sọ ń jálàbí tó dá sí ìtàwí òun jálàbí tó bá lóun ọ̀dá sírú èyí tá a wí wíkú mi yóò wí torí jálàbí làrán àrán ní ọ̀rọ̀ Ọ̀rọ̀ mímọ́ kọ́sìm bákan má jẹ́ awọnú odò ti ọ̀nà jálàbí. Jálàbí, jálàbí dá o.
Dáadáa.
Jálàbí dá o.
Dáadáa.
Èyí tá à ń sọ ń bẹ̀ ni wípé feed Sọ àwọn pé tó bá dọ̀ hospital nísìn, ẹni tí ń ṣe ojú ọ̀tọ̀, eye center, àbí?
ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀.
Dental.
Ẹ́.
Àwọn eléyín lọ́tọ̀, eyín làwọn.
Dental ni? Ṣé dental ni?
Ẹ̀.
Ok.
Ọ̀tọ̀.
Ojú ńkọ́?
Ojú ọ̀tọ̀, àwọn láàbù wà lọ́tọ̀.
Níjọ́ tí níjọ́ ọmọ lọ general bíi kún tó kó lọ òkè òyì, kún tó kó lọ sókè òyì tí general ẹ̀ ń wà ní Tó wà ní general, ó ti yé lọ́dún náà 1994 lọ́rọ̀ tí ń sọ yìí.
general. Allahu Akbar.
Ní 1994 ó ti wà ní general. Nígbà mo wá wo kínní, mo wá wo tí wọ́n kọ sókè, kí ló kọ rẹ̀?
Signboard àbí?
Ó ti bá wọn, ó sì máa kó àwọn àkàyè púpọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ìwé àtọ̀dọ̀ lọ́wọ́.
Mo wá wo kínní wọn, èmi máa ń ka Yorùbá, mo ní ah, wọ́n tún tọ́jú àwọn ẹyẹ yà yìí kọ́sí. Mo ní wọ́n á bí ẹni sájọ lọ, mo ní alájì bàbá wa kan láti ń lọ tá a lè wo ẹni tó rẹ̀. Wọ́n ní alájì, mo ní ah, mo ní ayé màá ti wá di nǹkan o, wọ́n tún tọ́jú àwọn ẹyẹ. Bàbá ní ẹyẹ bò ó ti, mo ní náà kọ́ yìí. Bàbá ní ee, bàbá náà mọ̀, bàbá ní ee.
Ẹyẹ.
Ẹyẹ ń da síbítù yà yín. Ah, àwọn ìbọn máa wọ́n ti dàkúdà ó. Bàbá kò fẹ́. Àwa ń bọ̀ wá, mo wá pàdé brọ́dà wa kan, mo ti bá wọn, wọn kàwé dáadáa. Wọ́n ní bọ̀dá, wọ́n ní bọ̀dá, wọ́n ní ah, hey, wọ́n máa tún tọ́jú àwọn ẹyẹ níyà yìí. Mo Nàìjíríà wọ́n ti wọ́n ní ẹyẹ bó ń gbà tó ń báyìí dé, ó ní ẹyẹ kọ́, ojú ni ẹ̀ ayé.
Àìsẹ́ta. Bàbá àyàkú bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ mọ ọ̀rẹ́ nìkan jọ kan tó kọ Nike sẹ́yìn, ọkùnrin ni. Mo ní mo ló lòsì làwọn èèyàn kó ju ọkùnrin tó máa jẹ́ nìkẹ́.
Àti Nike ni.
Kọ́ọ̀sì.
Ah, bàbá.
Àyìnbọn kí ló fà yìí nígbà tí ìmọ̀ alimari wà dúró mọ́jẹ̀ yìí la, nígbà tí ìmọ̀ ń jóná mẹ́jà ní Nike. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn tí ó bá ní mímọ̀ ojú ọ̀nà yìí, ìwé kí wọ́n máa wí, ẹni bá ti lójú ọ̀nà jálàbí ó dùn jẹ ojú ọ̀nà akọ̀mọ̀kéwú níta àbùn ọ̀nù ó ṣe wá sí ntọ́rọ̀ ọlọ́run ó ti gẹ̀ẹ́tì.
Masha Allah. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
So gbogbo majal pátá ó ti yé báwo ni Mọ̀lánà Sheikh Ádámù wá mà níbi ojú ọ̀nà mímọ̀ yìí tí ó ṣẹ́kù ọ̀nà kan àfẹ́yọ̀ kan tó ṣẹ́kù, òun náà ní jálàbí.
Radiyallahu ta'ala.
Jálàbí nìkan ní bàbá Sheikh Ádámù ọ̀ máa ṣe, bàbá òsì máa yẹ pẹ́ wò ó ti báwọn. Òun ni òjé kọ́ wà nù mọ́dà tí wọ́n kọ́ márkàsì. Tó bá yẹ pé jálàbí bá ń bẹ nínú tí Sheikh Ádámù máa ṣe níjọ́ náà, wọ́n ò ní mọ́dà kan fún jálàbí lọ́tọ̀ nínú márkàsì.
lọ́tọ̀
Àmọ́ bàbá ọmọ o ti ọmọ kí ó tó bá lè jáde pé nínú gbà wọn kí ó márkàsì lòún kọ́ jálàbí pọ̀ mọ́.
Kó bóde wá.
Sọ ọmọ kí ó jọ sọ bẹ́ẹ̀, wọ́n tún lọ lè kọ́ yín wọn ta ní ọ̀tọ̀ ní lọ́mọ kí ó fún ma ní mọ̀láńṣẹ́ Adam wọ́n kọ́ wa mímọ́, àmọ́ ọ̀nà tá a gbà jẹun àwọn kan lọ́kọ́ wa, àwọn kan ní ọkọ̀ lọ́nà tó gbà máa jẹun. Ó ti yé, àmọ́ ọ̀nà tó gbà ní mímọ́ tí wọ́n fi sọ̀yàn dàáfà tí wọ́n fi dèèyàn tó sì gbà súnmọ́ Ọlọ́run pẹ̀lú mímọ́ rẹ̀, ṣé Adam fi hàn, wọ́n fi mímọ́ hàn, wọ́n sì fọ́ Ọlọ́run hàn ọ́. Bóò ló ti máa wá jẹun ọ̀rẹ́ ìṣẹ̀ tó lọ́dọ̀ àwọn àfáà mi lọ lè kọ́ ọ̀nà tí àágbà jẹun. Bẹ́ẹ̀ ni baba Sheikh Yahya lókè àgùdì náà.
Rahimahullah.
Àwọn náà ọmọ jálàbí ṣe, ó ti yé báwọn ee.
Ó ti rí nù.
Ó ti rí nu. Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kó bá wa sàlékún kẹ́ baba Sheikh Adam.
Àmín.
Kó sì bá wa sàlékún àbúrò rẹ̀ bá mudir.
Àmín.
Látìrí àlùfáà wa Adéwọ̀lú, àfáà wa Masudi ẹ̀sà lónàkà, àfáà wa Akínwùmí àti gbogbo wa ajiwa ní onílé márùn, àfáà wa Abdulsamad, àfáà wa Adam, àfáà wa kọ́lẹ̀ ẹ̀ka gbogbo àwọn àfáà nù ọgbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó ti bá wọn, àfáà wa Alábòtó, àfáà wa Túlùṣe, àfáà wa Mukuri.
Àfáwà Saruji.
Àfáà wa bàbá wa àgbà, àfáà wa Sheikh Salman.
Suleiman àbí? Salman.
Asaruji, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn afáà wa ọ adéri, gbogbo àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ afáà wa gbà, kọ́lọ́ wọn bá wa sàlékún dáadáa gbogbo wọn.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Àmín, sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn furuhu markaz bẹ́ẹ̀, kọ́lọ́ wọn bá wa sàlékún dáadáa wọn.
Àmín.
Àwọn tí wọ́n jáde tí wọ́n ná kọ́ṣà afáà wa Adéwọ̀lú ní gbogbo àwọn furuhu markaz, ní gbogbo markaz, wọn ni ẹjá gbé ọ̀rọ̀ sísẹ́gbẹ́ kan ká lọ ojú ọ̀nà mímọ́ tó ń kálukú wọn náà jáde. Ó ti yé wa wọn kò wá sẹ́nìkan tó bẹ̀ wú ọ̀rọ̀ mímọ́ ni.
Oníkálukú ń ọgbọ́, oníkálukú ń wí. Kó wá náà sì sọ tí rí tí kó wá kọ̀ọ̀kan tó yìí ṣe déédé.
Gbogbo wọn la kí.
Kò sẹ́ni tá a kì í.
Àtàwọn tó sọ àìmọ̀ kan náà.
Àtàfà wa àgbà, àfà wa àgbà tó sọ̀rọ̀ ní Ṣakí.
Ní Ṣakí.
Bẹ́ẹ̀ ni, àfáwà, bẹ́ẹ̀ ni.
Ọmọ Markasi ni.
Bẹ́ẹ̀ ni.
Markasi ló Markasi, àfà wa tó sọ̀rọ̀ ní Ṣakí hùn. Mo kọ àfà wa náà, àfà wa tó sọ̀rọ̀ ní Ṣakí hùn, ẹni bá mo kọ wọn, wọ́n tẹ wọ́n máa wò kí ni Kọ́sìm.
Àfáà dáadáa ni wọ́n. Naam.
Kọ́sìm.
Naam.
Kọ́sìm.
Naam, bàbá.
Dúkìá Markasi lágége ń bẹ̀ ni.
Jalla jalaluhu.
Òun ní bẹ lára àfà wa náà.
Allahu Akbar.
Ń jásí pé ọmọ dúkìá Markasi ló sọ̀rọ̀, dúkìá Markasi tún wá sọ̀rọ̀ lé. Ó ti bá gbogbo ẹ wá lọ, tí ó sì sí wàhálà, tí ó sì sí já, tí ó sì sí fìtínà, bó ti yẹ kọ́ máa rí nù.
Àwọn àfọlá, àwọn àfáà dáadáa kátà wọn náà sọ̀rọ̀, Ọlọ́run bá wa sọ ọ́ lẹ́sọ̀ lórí. Àwọn tó rí pé ibi tó ó gbà lọ́pọ̀, òfùdíkà, àfùdíkà, òfùdíkì, kódà àfùdíkì.
Àti òfùdí kú gbogbo kó wá, Ọlọ́run ọ̀sán wálẹ̀ sàn dáadáa. Ọlọ́run ò ní gbàgbé ẹnu kankan. Alibarikola Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Bí àṣẹ ẹnìkan alọ́run ò ní ṣe ní ìyanu kọ́ ìdátù, Ọlọ́run ò ní ṣe ní ìyanu kọ́ ìdátù, Ọlọ́run ò ní ṣe ní ìyanu kọ́ ìdátù. Ọlá iná àti iná ká wọ́n á béèrè pé ìyá òun kọ́ ìdátù ní àá, ó ní ìyanu kọ́ ìdátù. Ọlọ́run má ṣe yín bẹ́ẹ̀. Wọ́n tó bá ń ka ìyá àkà, ìyá àkì, ìyá kùmọ̀, ìyá kùmọ̀, ìyá kùmọ̀, ọlọ́pàá wọ́n àbá débi ìyá àyà, ìyá àyà. Ọlọ́run gbogbo ẹ̀yin jàmáà wa, ọba ìmáàmù olóyin àbí ẹ̀hẹ́n alóyin lápá.